Ìmọ̀lóládìí ní tàwa yìí, ẹni onímọ̀ yóò ṣẹ̀rù ayé, yóò ṣẹ̀rù oṣó pẹ̀lú àjẹ́, yóò ṣẹ̀rù ẹran pẹ̀ládìyẹ, yóò ra bẹ́là fún wòlíì èké, màálù dúdú fáfá. Óyá, yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá, yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá ká. Ẹ̀yin kan lè o, ẹ tún dàbí ọgbọ́n, ẹ tún gbẹ̀rán. Irọ́ yín ò jẹ́ àfà èké, ẹ̀tàn yín ò jẹ́ ojú tìlà. Àwọn olódodo kì í tànyàn. Bẹ́ẹ̀ fẹ́ dà lápáta, ẹ jẹ́ àgbọ̀. Bẹ́ẹ̀ fẹ́ dà lápáta,
ẹ jẹ́ àgbọ̀ sẹ́.
Ẹni ń wá wọn lọ, ẹ jẹ́ lọ jáwọ́. Ẹran mélòó lẹ pa nínú oyún? Ìríran yín ọ̀fẹ́ máa ní, ìgbọ̀nràn ẹ̀yin ọ̀fẹ́ máa ní, àti sọ̀rọ̀ yín ọ̀fẹ́ máa ní, ìgbàlàlà omi ọ̀fẹ́ máa ní, ìgbàlàlà omi ọ̀fẹ́ máa ló jẹ́. Ọlọ́run gbàdúrà wa jàre.
الله على الدوام والابتعاد عن الحرام.
Asalaamu aleykum gbogbo jama mùsùlùmí. Alukur'an ló fi yé wa wípé lílọ́kọ tàbí láya aṣọ àṣírí ló jẹ́. Hunna libasu lakum wa antum libasu lahunna. Ṣùgbọ́n dídọ́gba nínú ìgbàgbọ́ ẹ̀sìn. A máa rọ ọgbọ́n ẹ̀mí gígùn sínú ìfẹ́ gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ní Sakina Salafi Matrimony. Ṣe sẹ́nà ìrọ̀rùn fáwọn tá kì í dà wá dúró déédéé. Tá à ń wọkọ tàbí ìyàwó nítorí tọ́lọ́hàn àtàṣẹ. Pẹ̀lú ìtọ́ka òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam lọ́nà sàlàfíà tí ò ní àmúlùmọ́lá ìgbàgbọ́ nú. Tí ó sì sáà ń gbowó ìbọ̀bẹ́ ká tó mójú alájẹ kò ń sọ. Lillahi wa rasulihi ni o. Ìwọ tó bá wọn wọkọ tàbí wáyà lójú ọ̀nà sàlàfíà níbikíbi lágbàáyé, ẹ fi àtúpalẹ̀ nípa ara yín, ìyẹn profile. Sọwọ́ sí Sakina Salafi Matrimony lórí 07466347748. Sakina Salafi Matrimony. Wọ́n ṣètò láti fi yín hara yín ní dédé ìbámu pẹ̀lú irúfẹ́ obìnrin tàbọ́kùnrin tẹ́ ẹ bá fẹ́ láti ṣègbéyàwó pẹ̀lú ẹ̀ lójú ọ̀nà Sálàfí. Ìgbéyàwó kọjá ìgbésẹ̀ kan lásán. Ìpìlẹ̀ láti gbirúgbìn tí ó yọ ọmọ rẹ ni. Láàṣẹ gbúdọ̀ gbirúgbìn tó bá da sórí ilẹ̀ kílẹ̀ kó má bàa kú. Tàbí gbirúgbìn kírúgbìn sórí ilẹ̀ tó dáa. Gbogbo wa ò ní ṣìyàn lọ́lọ́ọ̀bà láà. Ní Sakina Salafi Matrimony ṣe ní dídọ́gba nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì.
Save Your Soul Garden pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Numas of Reality. À ń talẹ̀, bẹ́ẹ̀ ni a sì lè bá yín kọ́lé sórí èyíkéyìí ilẹ̀ tẹ́ bára lọ́dọ̀ wa. Tẹ́ ó sì gba kọ́kọ́rọ́ ilé yín láàrin oṣù 6 péré. Ìrọ̀rùn ọmọ ènìyàn ló jẹ́ wá lógún nílé iṣẹ́ Save Your Soul and Numas of Reality. Ìdí nìyí tá a fi mú àǹfààní tó gbọ̀ngbọ́n wá fáwọn oníbàárà wa pẹ̀lú ẹ̀dínwó fún gbèdéke àsìkò. Tá ó sì máa tà ní déédéé iye tí wọ́n ń talẹ̀ lágbègbè yìí. Ilẹ̀ wa kò jìnnà rárá sí Lekki Seaport. Bẹ́ẹ̀ ni 10 minutes drive sí Dangote Refinery là ń tà ní ₦3.5 million. Tí a sì ń tẹ̀ yìí tó jẹ́ 5 minutes drive sí Dangote Refinery ní ₦2.5 million. Documentation yín sure lórí gbogbo lẹ̀tẹ́ bára. Ilẹ̀ wa ò ní sand filling, títí yọkùnrùn débẹ̀, iná ìjọba débẹ̀, bẹ́ẹ̀ ni kò sí wàhálà ọmọ onílẹ̀ rárá. Àníkáyé dẹrùn kọ́rùn náà sì rọ̀ wá lọ́rùn ló jẹ́ wá lógún ní Save Your Soul and Numas of Reality. Ìdí ní ìta fi ṣe ibùgbé ìrọ̀rùn fáwọn ènìyàn nílànà Ọlọ́run àti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló lọ bìbà nínú Save Your Soul Garden and Numas of Reality. Àǹfààní bíi Save Your Soul Lagos Central Mosque, Save Your Soul International School, Save Your Soul Hospital, Save Your Soul Madrasa níbi tá a sì máa kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àti Save Your Soul Technical School, ilé ìwé ẹ̀kọ́ṣẹ́ tìgbàlódé. Ẹ lè kàn sí wa. Save Your Soul Garden and Numas of Reality office wà ní nọ́mbà 3 Ayégbàmí Street, Ìkẹ́gùn Fólú, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos State. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08035394728 tàbí 09014825779. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lókè òkun ní +447 908 859 037. Save Your Soul Garden and Numas of Reality, ìrọ̀rùn gbogbo ènìyàn ló jẹ wá lógún.
محمد نبينا بنور هدينا.
Òjíṣẹ́ ńlá Muhammad ló fi yé wa pé kò sí àìsàn kan tọ́lọ́run Ọba Allah fi wòsàn ẹ̀ tí nídìí. Ká lè jọ gbáyé ìgbádùn àti ìfọ̀kànbalẹ̀ nínú àlàáfíà ara pípé. Ni mo ṣe ń ṣe ìwọ náà lójú kòkòrò lórí àwọn ìlànà ìwòsàn tó jíṣẹ́ ńlá Muhammad là kalẹ̀ fún wa, tá a mọ̀ sí prophetic medicine tí ò lẹ́bọ̀ kankan nú. Ǹjẹ́ o ti gbọ́ nípa Asuna Islamic Medicine? Ilé ìtajà ojúlówó fún prophetic medicine pọ́nbélé. Àwọn oògùn ìwòsàn àlàáfíà tí ò lẹ́bọ̀ nú, tí ó sì wú gbogbo àìsàn tí gbòǹgbò tí gbòǹgbò tára fi dá ṣáká. Bíi abatu sauda, black seed oil, báwùlù ibli, miracle in camel, ìyẹn omi rànkómi, hell water, olive pomace oil tó jẹ́ gidi, Asuna mixture, akọkọlùkọ ẹ̀kọ́ ọkọ jẹ̀díjẹ̀dí. Ní Asuna Islamic Medicine, àwọn prophetic medicine tó kápọ̀ ọgbẹ́ ẹnu tó ń bẹ o. Èyí tí ó tún palẹ̀ kọ́ mọ́ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ fún tọmọdé tàgbà. Káyà ọmọ dun ni ẹ̀yìn ríro. Tó fi mọ́ èyí tí ó ṣàwòtá gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè máa bọ̀ ní Asuna kẹ́ ẹ wá ra ojúlówó prophetic medicine. Àwọn oògùn ìwòsàn tí ò níyèméjì inú tí mọ́ làáfíà tó ní lágọ̀ọ́ ara. Asuna Islamic Medicine wà ní Block Right, SE23 1JL ní UK, London. Telephone 07480839910. Asuna Islamic Medicine fún ìwòsàn pípẹ́ tí ò múni takotọ́ lọ́hùn.
بذكر وآياته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, orí ajẹ́jẹ́ tí Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó tún máa bá wọn sàábí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà tó tún wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Àláwọ̀ màmí ìdáwọ́lé wa bá ṣe máa ń ṣe ládùúgbò, Ọlọ́njọ́ má ṣàìjó máa yọrí sí dáadáa. Ọlọ́njọ́ má jẹ́ àpòfo, má jẹ́ àròfo. Àtúnbẹ̀ Ọlọ́njọ́ má jẹ́ kọ́rọ̀ ẹnìkankan wá gúnlẹ̀ sébùté òfo. Ọlá àti tóbi wọ Ọlọ́run, ọlá àánú wọ Ọlọ́run tó ọjọ́ ti kásẹ̀ ńlẹ̀, àdẹ̀gbọ́dọ̀ àròjọ́ musolókun kọ́lọ́ má ṣàìforíjì gbogbo wa tó. Àṣekì wa Sulaiman Ẹ̀sà Òkè, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín fún iṣẹ́ Ọlọ́run tẹ gbé dání. Ọlọ́run má dá yín padà sẹ́yìn ń bẹ́ẹ̀ àpadà sí burúkú tá a ti ń rí yín dáadáa báyìí. Ọ̀rọ̀ ẹnu yín ò yí padà lánàá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò tún yí padà lẹ́ni. Ọlọ́run tó bá lọ́la má jò yí padà o. Àpadà sí burúkú tó máa bá yín, tá a máa mú yín jẹ́ pé ẹ ti ń sòdodo lẹ́nìí, ẹ máa tún wá padà wá máa wò pé ẹ tún máa fojú mi wò pé báyìí báyìí. Ọlọ́run níjó ṣẹlẹ̀ sí yín, Ọlọ́run níjó kó ṣẹlẹ̀ sí gbogbo wa o, gbogbo wa pátápátá o, láì yọ ẹnì kankan lẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àánú Ọlọ́run tó. Ọjọ́ tí ń kásẹ̀ ńlẹ̀, ṣéèkì wa, torí pé èmi ni èmi náà kún ẹni tó fà á tí a tún fi pẹ́ díẹ̀ lálẹ́ yìí, torí nígbà tẹ́yìn ráyè, èmi yìí ń ṣe rọ̀bọ̀rẹ́bẹ, èmi yìí ń ṣe rọ̀bọ̀rẹ́bẹ tèmi. Ẹ wò, adúpẹ́ fọlọ́run tó. Bisimilayi, ká má fàsìkò ṣòfò. Bisimilayi, sheik.
أعوذ بالله من الشيطان الرجيم. الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
أيا طيب الأسماء يا من هو ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما نشكوه يا رب عافنا. فأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى. على قوم موسى أنزل المن والسلوى. يا رب قد جئت ذرعا بالهموم وقد رجوت فضلك أصلا ثم لم أزل. رجوت فضلك أصلا ثم لم أزل. قدرت عيش بني الإسلام يا صمد، فأنهم في ضلال الجن والعقل، وأنهم في ضلال والعقل. وتعطي قوم النصارى واليهود وقد نالوا حدود حياتي قسمة الأزل، نالوا حدود حياتي قسمة الأزل.
نعم.
فسيكون عليهم ما قد يظنون
سرا
وجهرا بسم الله الرحمن، سرا وجهرا بسم الله الرحمن.
نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tí ó sì wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbí àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. Ní abẹ́ àsìkò wa, torí pé ọlọ́wàjọ́ dẹ́ ọlọ́wàjá díẹ̀ lálẹ́, ìtọ́fà náà ni pé dáadáa náà ni. So gbogbo àwa tí a bá wà ní orí péjì mi, ẹ ti rí i pé mo ṣe fídíò njó ní náà. So àwọn àfẹ́ ẹlẹ́bọ ó kọ́ tá a máa pè é náà nù. Tí Ọlọ́run sì ní kí ẹnìkan gbẹ́sìn yè tó jẹ́ mùsùlùmí, irú rẹ̀ sọ̀wọ́n nílẹ̀ Yorùbá, kí màmú tó gbọ́ ẹ̀sìn yìí dé lẹ́fù pé ìkànnù àwọn jàmáà lọ bọ̀gùn ní wọ́n ti bí ogun bọ̀, ọwọ́ ọlásídẹ́ǹtì ó kú, wọn á gbé wá, ẹ̀ ń kó ti kú sófò, ó ti kú dànù, tó ó kú sórí ibú wájú Ọlọ́run. Àwọn agbede wa ní kí mọ̀mọ́ wa kírun sílẹ̀, mọ̀mọ́ wa ní àníbo tẹ́ǹ tó ń ti kékékékéké fún kí wọ́n mọ́ bọ̀gùn mọ́ láyé ọlọ́mọdé àwọn òrí rẹ̀. Àwọn àfẹ́ ẹlẹ́bọ̀ yìí wọ́n lọ kírun sí jàmáà tiẹ̀ ńlá, tó wọ́n wá dìtẹ̀ mọ́, wọ́n sì yọ ìmáàmù kúrò ní mọ́mù. Tó Ọlọ́run wá jogún lẹ̀mí sádùúgbò yẹn náà, ìmáàmù dẹ́ rí iṣẹ́ sí lára àwọn èèyàn gan tí èsì díẹ̀. Tó lẹ́rú Ọlọ́run kan wá sọ̀rọ̀ lọ́lọ́run kan sọ fún akíá ustaṣun nǹkan báyìí sì ń ṣẹlẹ̀ ń bí báyìí o, èmi kàn ra sọ́n prógámù ni bẹ́ẹ̀ nìkan ṣe ní à ustaṣun ẹja lọ kọ́mọ́tàsí òun bẹ́ẹ̀ ni ẹ sọ wípé àwọn gbé blọọkù 100 nu bá a sì bẹ̀rẹ̀ nu olókòsù kan tá a lọ bẹ̀rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run, wọ́n kà mọ́ṣáláṣí yẹn next week. Ọwọ́ àtòkù tó lákọ̀ọ́kọ́ ẹ báwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní dá sínú.
Allahu Akbar.
So a la fi lọ sí fídíò ń bẹ̀ lónìí, bá a ṣe wá ń ti sakídé nì, mo sì ń sakídé báyìí láti àárọ̀. So bá a ṣe ń sakídé nì. So àwọn àfẹ́ ẹlẹ́bọ̀ wọn ò rí dúrọ̀ mú kankan. So dájú súnà ni
Orúkọ orúkọ tó dẹ̀ ń dùn wọ́n lẹ́ ń pè wọ́n yẹn, àfẹ́ ẹlẹ́bọ.
Tí ìrìn bá ṣe lẹ́bọ bó wọ́n sì lè kírun sí ẹlẹ́bọ la. Ẹ máa wo fídíò
Tó fi mú representative wọn gan inú bí pẹ́ ń pa wọ́n láfẹ́ ẹlẹ́bọ, Mudiru Mọ́ríkàsà ó ní à ẹ̀ ń pè wọ́n láfẹ́ ẹlẹ́bọ, àfẹ́ ẹlẹ́bọ.
Nírọ̀lẹ́ ńgbà mo ṣe fídíò ń bẹ̀, torí bí aago 4 ni a tó débẹ̀. Nígbà mo ṣe fídíò mi máa sọ bẹ́ẹ̀ yìí pé gbogbo ẹnikẹ́ni tó bá lọ káólà tó bá dé má kírun lẹ́yìn rẹ̀ o.
Oh.
So ẹnìkan ò ká irú ọ̀rọ̀ wo làbá tún sọ yìí, torí ẹ ń bá lọ káólà tó bá ilé dé, tó o bá kírun lẹ́yìn rẹ̀, ó fi irun rẹ̀ ṣòfò.
Oh.
So tó fẹ́ ẹ tún ya bọ́ta, Pòròpò kẹta wọ́n tún náà wọ́n lọ káwọ́là, olóríire ẹ̀dá kọ́ ni máa ń lọ káwọ́là.
Tó tó Ọlọ́run.
So gbogbo ẹni ọba lọ káwọ́là nínú ẹni tẹ́sù tó ti sáìn orí ibú fún ni.
Tẹ́sù ṣàṣeyọrí iṣẹ́ lórí ẹ̀.
Àwọn ò ní yé rọ́rọ́ wa sọ ní tá a sọ ní iléeṣẹ́ rédíò ń jẹta lórí ọ̀rọ̀ ẹ̀yin oníṣúfí, tá a sọ àwọn àṣírí yín ní iléeṣẹ́ rédíò, wọ́n sì pè bíríkótó pé bíríkótó. A wà lẹ́nu ẹ̀ ní ìsìn láti wò pé àwọn gbọ́dọ̀ stọ́ọ̀pù prógámù yẹn tó pé ń gbọ́dọ̀ sí lọ mọ́.
Oh.
Tó gbogbo agbára tẹ́ ẹ ní òun lẹ ti lọ lò, ṣùgbọ́n ẹ bọ́ lọ́n wájú.
Bẹ́ẹ̀ ni.
So a wà lẹ́nu ẹ̀ o. So a sì wà lẹ́nu ilé mo yè sí iná búrẹ́dì a sì prógámù. Wọ́n tún pariwo, wọ́n tún lọ́wọ́ sọ̀rọ̀ àwọn sí, wọ́n tún lọ́wọ́ sọ̀rọ̀ àwọn sí. So ẹ kàn tẹ́tí ara yín ni, ẹ mẹ́rìí bọ́ọ̀ta gbogbo ariwo rọ́tẹ́ bá rí ẹ bá pa. A tún sọ bí tí wọ́n sọ fún ẹ ṣe nígbà pé mo ní ọ̀rá yìí ti yín o, wá di next week mo tún bá ṣe program, akuti sanwó àbí. So, gbogbo ọgbẹ́ ọ̀rọ̀ òdodo ṣe di pé kínní wọ́n sọ wọn ẹ̀yin náà ni wọ́n lọ ra táìmù náà, kí wọ́n ra táìmù kan náà sọ tiẹ̀ ó ṣe àti wàhálà tó ibi tí n bá sọ ẹgẹ́ ibi tẹ́ ẹ bá ti rí pé mo ṣépè fún ẹ, ẹgẹ́ ibi tí n bá ti gún wọn, ẹ sọ bẹ̀ jáde.
Kọ́ defend ẹ̀.
So gbogbo ohun tí ẹ ń ṣe tí ò sí nọ́ọ̀sì lèmi sọ, ìyìn sì kọ̀rọ̀ dádì mi kankan bẹ̀.
Àbí.
So àwọn àtún wá fi ti káwùlà lé, so àfẹ́ fi ti káwùlà lé. So irú òní Friday tó bá parí oṣù báyìí, ní tá a fẹ́ máa ṣe ni pé gbogbo ìbéèrè a ti sọ tipẹ́ pa a fẹ́ máa ṣe bẹ́ẹ̀. So gbogbo ìbéèrè ká máa béèrè ìbéèrè tó bá ní í ṣe pẹ̀lẹ́ sìn ibi tẹ́nu ò lè dé wáàsí pọ̀. So platform ẹ̀sìn ni ibi tá a ti fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni. So yẹn ní kẹ̀jẹ́ pé màá kàn án aṣàbùrú díẹ̀ láàrin ìṣẹ́jú 10 tó látara pé kò sí nẹ́tíwọ̀kì gan lára tèmi gan tí mò ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀.
Pé ẹ ráìmù lẹ́ ń sọ yẹn o, ẹ ráìmù.
So, àwọn àlejò So àwọn àlè dá ìbéèrè, ṣùgbọ́n ká tiẹ̀ sọ aburú díẹ̀, wọ́n lè jẹ́ kí n bí ìbéèrè àwọn inspiration kó tún dé o.
Ó lè jẹ́, ó lè díjà yín.
Ó lè jíjà, ṣùgbọ́n ká tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀ nípa káúlà. Mo ní àwọn aburú tí ń bẹ ń káúlà lílọ. Àkọ́kọ́, Yorùbá láìkì ìtànjẹ gẹ́ nínú ẹ̀yà tó jẹ́ wípé ìtànjẹ ni wọ́n fi dá agbádá wọ̀ tí wọ́n tún wá wé láwàní sí, Yorùbá ní number one.
Tó tó Ọlọ́run.
Yóò tó ọ̀rọ̀ ńlẹ̀ báyìí, wọ́n sì máa lọ bòmíì. Gbogbo wọn tó fẹ́ bá bọ́ ọ̀ta àbí wọn tó fẹ́ takò pé wọ́n ti lè sọ pé ẹni ibi ní lọ káúlà. A kọ́kọ́ béèrè pé ọmọ ọdún mélòó ni ọ́? Tó o bá lóò ti pé 40 years, tó o bá tó wá sọrú nǹkan bá ń tá a sọ fún ọ ni pé nù rẹ bu. Pé nù rẹ bu ni pé ǹjẹ́ 15 years sẹ́yìn, 20 years sẹ́yìn, ǹjẹ́ lílọ káúlà yìí ó rí bó ṣe rí?
Exist.
Ṣé wọ́n lè pìtẹ́ pé àwọn èèyàn kan kóra wọn jọ lọ káúlà táwọn nǹkan tó mọ 20 years bá tiẹ̀ ń sọ á ní ọjọ́ orí rẹ̀ ní, ṣùgbọ́n ilé ìbò gan sọ pé a fool at 40 is a fool forever. So tó bá pé 40 years tí ọjọ́ orí rẹ̀ tó àtún wá gbọ́n pé a tó ní nìkan tẹ̀ mọ́ wáyà
Tó o tún mọ̀ kí ni mo wá lọ káwùlà
lórí lílọ káwọ́là ní tó jẹ́ pàwọ́ tá a kéré gan lè pìtàn bó o ní à ń ṣe bẹ̀rẹ̀ sí ní lọ.
Ẹ̀ nà.
Táwọn èèyàn wá lọ ń ṣe mọ́lúdì lọ́hùn tí ó sì ń bẹ́ tẹ́lẹ̀, ọ̀tọ̀ lọ́nà tí a máa ń gbà lọ tẹ́lẹ̀ ní táwọn gan gbẹ́jú bá. Tí wọ́n bá lọ, wọ́n lọ ṣe ìdímọ́, tí wọ́n lọ sanko ẹ̀pà tí ó bẹ̀rẹ̀ mọ̀ dá ní Senegal.
tó dálẹ̀
Òní ṣùgbọ́n wá di pé aláàfẹ́ ṣe mọ́lúdì òun ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam.
Káwùlà ló wá
Ẹ tó wá ń kọ́ ẹ ok, títí ìbá ti pé orí èèyàn ò pé wọ́n bá nàbí ní Mẹ́kà ọ̀sẹ̀ mi Mẹ́dínà, ẹ wá lẹ́fẹ́ sọjọ́ òbí rẹ̀, káwùlà lẹ́ ń lọ, nǹkan míì lẹ́ ń lọ ṣe kì í sọjọ́ òbí ànàbí.
Wọ́n lọ bọ́ sáré ń bẹ̀ ní kùbùrì yìí ni wọ́n.
Sallallahu alaihi wasallam. So láì tí rẹ̀ rí nǹkan tó lọ́n bá dá làákàyè rẹ̀, tó bá jẹ́ làákàyè tó pé, ó yẹ kó o lè mọ̀ yìí pé ah, ẹ̀dùn ọ̀nà o, wọ́n bá nàbí Mẹ́kà ọ̀sẹ̀ mi Mẹ́dínà, ok, àwa la fẹ́ sọjọ́ òbí rẹ̀, ká tiẹ̀ sọpọ́jọ́ òbí ànàbí dáa láti celebrate, ọwọ́ afẹ́ sọjọ́ òbí rẹ̀, ọwọ́ ajẹ́lẹ̀ pápá
Àwa lọ káwùlà. Ilẹ̀ òkó.
Ní Senegal, ilé òkó, èyí ó ti wá lọ sí.
Ẹni lọ́dún ẹni tí ò tán má nà bì ee.
So
O fẹ́ sọjọ́ bí bàbá tó bí ẹ, ojú ọ̀bí bàbá tó bí ẹ, o wá ṣe inú agboolé bàbá.
Ọbẹ̀ ọ́ ni o, ọbẹ̀ ọ́ ni Ọlọ́run jọ́ nítorí Ọlọ́run.
O wá gba agboolé eléégún lọ, o lọ ń sọjọ́ bí bàbá tiẹ̀.
Wọlá Rẹ wọlá agbára rẹ ìyẹn tí a ń pè lọ́mọnìyàn òun náà ní làákàyè.
Bẹ́ẹ̀ ni.
So sẹ́yìn fi ń jẹ́yàn gangan nu.
Bẹ́ẹ̀.
Ọlọ́run làákàyè orí wa mọ́mọ́ Jésù ọgbà.
Àmì o.
Mọ́jọ́ ọgbà oníkáwọ́làdé torí pé tí ìbá ṣe pé ṣùgbọ́n làákàyè orí èèyàn tí wọ́n ti yọ memory card jẹ́ nǹkan burúkú bẹ́ẹ̀. So kéèyàn wá ní káwọ́là lọ́kàn so láti lè lọ.
Tí wàá pọ́n yọ̀ ti dàrú.
Ẹni tó béèrè pé Wọ́ọ̀tì àti báàdì tó béèrè gangan, báàdì gangan ni wọ́n ń pè ní káwọ́là.
Wàláì.
Torí pé ẹ̀sìn táwọn èèyàn rọ tó pìtàn wípé àwọn ìṣèjú wa sára ẹ̀sìn ní sẹ́ńtà nàbí muwanu sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ẹja sáré lọ kákìra wa díẹ̀ tọ́ra aṣọ wọn mọ́lúdì toróṣiríṣi àwọn tí wọ́n fẹ́ da yẹ́rú lọ́pọ̀ lórí Facebook bá a ṣe ń ka yín lápá báyìí lẹ́tọ́ ń bọ̀ ká.
Kọ́ máa bọ̀ lọ, àwa náà wà bẹ́ẹ̀.
Àwọn máa sọ tiwa, a máa sọ tọ́lá yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó náà àtàrà Nàìjíríà tẹ́ ẹ tó ń jára Nàìjíríà ọ̀gbà yín tẹ́ ẹ ń ṣe mọ́lúdì, online mọ́lúdì táwọn èèyàn ń ṣe lọ́wọ́ join tó ti yé báyìí nìsín tí ẹni kẹ́ ẹ múra, tí ẹni kẹ́ ẹ múra, ẹ̀yin náà ẹ máa gbọ́ o. Àní ká tiẹ̀ sọ pé mọ́lúdì dà ọ̀yá, ká sọ pé mọ́lúdì dà yẹn fẹ́ ṣe celebration mọ́lúdì.
For argument sake, ká ló dáa.
Wọ́n wá ní Ẹ àti ọ̀yá àti ẹ̀fẹ́ ẹ̀yẹ ọ̀yá ẹ̀jẹ̀ àgbà bẹ́ẹ̀ pé afẹ́sẹ̀ mọ́lúdì o. Àwọn tó fi mọ̀ pé gbogbo wọn tó bá bọ̀tà tó bá ní wọ́n mọ̀ ní àmọ́ sọ mọ́lúdì nǹkan burúkú wọ́n sọ kíní kan ní ṣé mọ́lúdì ànábì ọ̀wádà wọ́n ṣe ní Dubai, wọ́n ṣe ní Qatar, wọ́n ṣe ní kíní kan. Okay, on the 12 òun ní ọ̀sẹ̀ celebration mọ́lúdì àbí máa gbọ́ o, èyí ńlá ká ìmọ̀ bá sọ̀rọ̀ on the 12.
Náà.
Àwọn ìjọba wọn láwọn fẹ́ wọ́n declare holiday má wulẹ̀ dá kọ pé wọ́n ṣe ní wọ́n sọ pé wọ́n ṣe ní kí lorúkọ rẹ̀, Dubai, wọ́n ṣe ní Qatar, wọ́n ṣe ní gbá kíláwo.
Wọ́n náà ṣe ń Dubai, Dubai tó ń celebrate Christmas. Kí làwọn èèyàn lè celebrate?
Wọ́n lè dákọ̀ ọdún kẹ̀kẹ́ Nàìjíríà gan celebrate mọ́lúdì.
Àwọn òpònú.
Wọ́n yẹ kó dákọ̀ Nàìjíríà gan ni pé wọ́n celebrate mọ́lúdì ní Nàìjíríà. Àwọn àbẹ̀rẹ̀ yìí pé ìjọba Nàìjíríà tó ní celebrate mọ́lúdì, gbogbo tí wọ́n bá ti ṣe òun náà ní àlàálẹ̀ àbí sẹ́yìn ò lọ̀rọ̀ ẹ̀sìn. Ìjọba àlùkà ṣe Dubai, ṣé gbogbo jẹ́ ṣé Dubai lọ gbọ́dọ̀ máa ṣe Ìmáa fi ìlú kan jẹ́rìí ńdọ́tọ̀ ọba gbọ́ tálùsù náà ká wá sọ pé sórí ń tà ń sọ yìí wọ́n ṣe ń Saudi gbà bẹ́ẹ̀ rí pé kò gbádùn nǹkan alùsùn náà gẹ́gẹ́ kò gbádùn.
Àbí?
Kí ló kẹ́mi àti Saudi pé Saudi ṣe nǹkan? Kí ló kẹ́mi pa kọ́tọ́rù ṣe nǹkan tánàbí ṣe lọ́rọ̀ tiwa?
Bẹ́ẹ̀ni.
Àfààní dìínà nàbí dìínà nàbí yé Muhammadin akhbarun.
النبي محمد أخبار.
Ni'mal maqiyatu lil fata atharu.
نعم المطية للفتى آثار. نعم المطية للفتى آثار.
Máa gbọ́rọ̀ tá a fa ẹ̀ sọ o, orin ẹsẹ̀ mẹ́ta náà ni o, ó ní dìínú nàbí yí Muhammadin akhbarun.
النبي محمد أخبار.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ìwọ tó fẹ́ sóríire ayé àti tọ̀run, àfààní sọ ọ̀rẹ́ sí ànábì, ẹ̀sìn ànábì, ẹ̀sìn ànábì tó jẹ́ Muhammadu yìí.
Sallallahu alaihi wasallam.
Tó o bá fẹ́ ṣe tó sóríire, akhbarun, hadisi ló fi ṣe o.
Tó tó Ọlọ́run.
محمد أخبار.
Tó o bá fẹ́ sórí pé ẹ̀sìn ànábì ọ̀fẹ́ bá nàbì ṣe tó rí ọ̀nà Ọlọ́run bẹ́ẹ̀, akhbarun, ìtumọ̀ rẹ̀ ni pé wàá mú ẹ̀sìn tó fẹ́ ṣe ọmọ sọ pé tó jẹ́ ń ṣe ni pé ànábì sọ báyìí, ntí ò jẹ́ ń ṣe báyìí ni pé ànábì sọ báyìí, ntí mo fi jókòó báyìí ni pé ànábì sọ báyìí. Tó o bá ti ṣe báyìí, ntí wọ́n ń pè ní akhbarun, al-akhbaru bimana ahadith.
نعم المطية للفتى آثار. نعم المطية للفتى آثار.
Àfààní ni'mal matiya, dànsákì nǹkan gun ọmọnìyàn kan tí a bá ní kí ló ń gùn tó fi ń ṣẹ̀sìn, kí ni báìkì ẹ, kí ni mútọ̀ rẹ, kí.
Kí ni plane rẹ? Kí ni gbogbo nǹkan jẹ́ẹ̀tì rẹ tó ń gùn tó fi ń ṣẹ̀sìn? Ó ní àṣàrò kọ́mọ ní Ọlọ́run wí báyìí, ànábì wí báyìí, àwọn sàbẹ̀sẹ̀ báyìí. Ẹ ní wọ́n fi ń ṣe mútọ̀ ọ̀ṣẹ́ tó fi ń gùn lọ́nà ẹ̀sìn. Àfáà ní tó bá jẹ́ pé rú nǹkan ẹ̀gùn bá ń lo fi ń gun ẹ̀sìn. Tí èsì àwọn bàbá sọ pé á orí rẹ mọ̀ pé o.
Ìwọ ló lọ́pọlọ pípé.
Ìmọ̀ pé. Àfọwọ́ ní látàrí gọba náà nílé hadithi wa alihi.
لا ترغبن عن الحديث وآله.
Ráyù laylun wal hadithu naharun.
والرأي ليل والحديث نهار.
Ìwọ ọkùnrin tó ń pera rẹ ní sẹ́yídì rídíwánù láàbí nǹkan ẹ̀ fara ẹ balẹ̀, mọ wulẹ̀ bí èbú mọ gbọ́, mo fẹ́ fọ ìròrí ẹ̀ tó dọ̀tí nù ni tó ti yé báyìí ní ìsìn.
Ṣé dídì rẹ̀ ti wà ń bẹ̀ ni?
Tó bá ti wá sórí sèfì ọ̀ṣọ́, ìwọ farabalẹ̀ náà, wọ́n ti mọ wà dìtàmì, ó rí i pé tó bá gbọ́ pé wà á rí i pé àwọn àfáà yẹn ọmọ kí ó so mo fẹ́ ràn sáwọn àfáà yẹn tó wọ́n náà mọ̀ ká àtìlédè ńlá tó tiẹ̀ tẹ̀lé àfáà ní látẹ̀rí gọ́bá náà nílé àdìsí wa àlè. Àfáà ní sórí mọ́kòrìrì àwọn àfáà aládìsí o lílí wà tó ń gbọ́ látẹ̀rí gọ́bá náà ánìlè hadisi, mọ́kòrìrì hadisi ànàbì wà áàlìhí, mọ́kòrìrì àwọn àfáà aládìsí, àfáà aládìsí kò sí ju alùsùnà lọ.
لا ترغبن عن الحديث وآله.
Kí ló dé tá a fi sọ bẹ́ẹ̀? Wọ́n lè máa wò pé à irọ́ màá kóra àwọn alùsùnà o, màá kóra kíní kan, màá kóra àdìsí. Ní tó já sọ bẹ́ẹ̀ ni pé farayu laylun wal hadithu nahar.
والحديث نهار.
Àfààní sórí farayu kéèyàn máa fi òrì sẹ́sìn láìlú kọ̀tàsẹ́ntì ń rìn lóru ládùúgbò òbí tí ó mọ̀ nínú òkun birimu birimu kò tó síná. Bọ́rọ̀ rẹ ṣe jẹ́nu ìwọ tó fẹ́ máa fi ròrì sẹ́sìn pé ẹni tá a bá rò ó tí kì í wá ti pa nífẹ̀ẹ́ ànábì ni ẹ mọ̀ pé ha òun ṣe Ọlọ́run ọmọ Àmìnà ẹni tó ṣe pé.
Ó kọjá bẹ́ẹ̀, àbúrò ṣe mọ̀ lódì ẹ̀.
Irọ́ ni Ọlọ́run ọ̀sán àtìlẹ́yìn tó dá ànábì ó nífẹ̀ẹ́ ànábì olódodo ni ọ́ ẹ mọ̀ wá nǹkan jẹ. Bàbá náà.
الحديث وآله.
Ó ní látẹ́rìkọ̀ bá ó ní fàráyù sórí ìròrí máa fi ròrí sẹ́sìn. Bàbá sọ pé, màmá sọ pé, téwù làgbájá, téwù nù kòtò, téwù nù eru, bàbá kan sọ pé kiri kan kọ́ ọ máa fi sẹ̀sìn ọ̀rọ̀ rí ọ̀tà sẹ́ńtì rìn ládùúgbò ibi tí ó mọ̀ nínú òkun bírímù, ó tún wá jẹ́ lóru dúdú tí ò sí ná bọ́rọ̀ rẹ̀ ṣe nínú sọ́ọ̀mọ̀ kó tó fi bọ́ sínú kànáà sọ́kèwé tí wọ́n fi ọ́ fill in the gap tí wàá fi fìlẹ̀ òní mọ́ o. Sọ wá rí àdíìsì ẹni tí bá ń fàdíìsì sẹ́sìn, àǹfààní ọ̀rọ̀ rẹ̀ ọ̀tà sí ẹni tí ń rìn ládùúgbò òbí tọ́mọ̀, ó tún wá jọ̀sán ní ti ń rìn tọ́mọ̀ kókó ní jákòtò kankan yóò máa lọ straight ni. Báàrọ̀ tó jẹ́ kálùsùn náà torí wá fi pé nù kò yọ ìròrí lẹ́yìn fi ń sẹ̀sìn, ẹ̀rí làwa fi ń sẹ̀sìn, yóò àdàbẹ̀ ni pé wọ́n máa ń fọ́nbù ni torí ẹ̀rí yẹn ní sọ wá da lágbára, kò sí bẹ́ẹ̀ sí lérí ẹ̀kọ́ tó tábà tí wọ́n báyìí á kàn fi okùn ẹ̀rí déyìn mọ́lẹ̀ ni lẹ́bàá wọ páńpẹ́ lẹ́bàá wọ Ṣàngó.
والرأي ليل والحديث نهار. والرأي ليل والحديث نهار.
Ó ní ọ̀dà náà kó lè bá a mọ̀. Wàlá rúbàmá gọ́lì tọ́lí fàtà ṣubúlà lè hùdá.
ولربما غلط الفتى سبل الهدى.
Ó tún lè sọ pé wàlá rúbàmá jẹ́hìlálí fàtà ṣubúlà lè hùdá.
ولربما جهل الفتى سبل الهدى.
Wàṣàmùsù bá zigọ̀tún làhá àníwárò.
والشمس بازغة لها أنوار. والشمس بازغة لها أنوار.
Àfààní wọ́n lárúbọ àmọ́ jẹ́ ìlálẹ́fàtà, ó máa ń gbọ́ ẹ̀ńbà náà tó jẹ́ wípé ọmọnìyàn yóò ṣàìmọ̀ kan kọ́ mojú ọ̀nà tọ̀tọ̀ sọ̀hún gbọ́rílíwà. Ọmọnìyàn máa ṣàìmọ̀ kan, ọmọnìyàn lè ṣe mistake tí ó ti kọ́kọ́ sọwọ́ lọ́wọ́ bọ́ sí mọ́kànlọ́pọ̀ àwọn ìyá yìí, àwọn bàbá yìí, àwọn Àlàjì, àwọn Àlàjà tí wọ́n ti kọ́kọ́ bọ́ sọ́dọ̀ télọ̀ tó sasọ̀rọ̀ fún wọn tẹ́lẹ̀.
Tó tó Ọlọ́run.
Ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kálukú ti bọ́ sọ́wọ́ télọ̀ òdì, káfíńtà lẹ lọ gbé aṣọ fún tẹ́lẹ̀, ọwọ́ abayín ran, ọwọ́ arán bùbá obìnrin, ó gbé lọ́kùnrin lọ́rùn, ọ̀ràn aṣọ ọkùnrin ó gbé fóbìnrin lọ́rùn ní kálukú wà tẹ́ǹdú lọ. Ńgbọ̀ wá dé gbòòrò làwọn yẹn bá ní alájọ ọ̀rẹ́ yìí ni tí ó ní kí ló dé tẹ́ ẹ̀ rí i pé láti ọkùnrin lẹ wọ̀ ní Aṣọ ọkùnrin bùbá ọkùnrin ní bá yín ràn lẹ́nu ní pàlàjì mi padà pàlàjì àá ṣé wọn ò wò yín lékè tó jáde ni ó ní wíwò lébi ibò pé bùbá ní ẹ gbé sí lọ́rùn ní sáà aṣọ òdi wọn dá fún mi.
Aṣọ ọkùnrin lẹ́wọ̀.
Pọ̀pọ̀lọpọ̀ sì sẹ̀mí ayé nù. Nígbà ẹlòmíì jáde tó dé ìlú ìbò, ẹlòmíì gbọ́ Save Your Soul lọ́wọ́ òkè ẹ̀dùn náà ṣé pé táà ń pè lẹ́sìn ìsẹ́sìn àṣẹ ti dáṣọ òdì fún mi lọ́wọ́ báyìí kẹ́ aṣọ òdì mọ́mọ́ wọn tó tọ̀ àmọ́dáràn tó ọmọnìyàn lè ṣàìmọ̀ kan, ṣùgbọ́n tó ọba ṣàìmọ̀ kan tó ọmọnà tọ̀tọ̀ ṣebí wà ṣàmùsù bá zígọ̀ tún òórùn súnà ní ta ìkásọ̀bọ̀ọ̀ta.
والشمس بازغة لها أنوار. والشمس بازغة لها أنوار.
Sórí níta ń sọ ni pé ìbásúnà sọ̀tà yóò jẹ́ kórí èèyàn máa kú ni. Láti sọ ni pé súnà náà bí ò ṣe bínú sí.
Bí ó ṣe bínú sí, súnà náà bí ó ṣe dìtẹ̀. Bẹ̀rẹ̀ ni tó bá bínú súnà. Wèrè ni wọ́n kẹ́kọ̀ọ́ wọn lẹ́gbẹ̀ẹ́. Súnà náà bí ó ṣe bínú sí. Súnà náà bí ó ṣe dìtẹ̀. Bẹ̀rẹ̀ ni tó bá bínú súnà. Wèrè ni wọ́n kẹ́kọ̀ọ́ wọn lẹ́gbẹ̀ẹ́.
Ntọ́rọ̀ yín jẹ́ mọ́nà. Tó wá rí afẹ́ sọ̀rọ̀ ní ìsìn Ọlọ́run ọba àlekè ọlá máa gbọ́ ọkọ̀ ọ̀fàjà ọ̀rọ̀ mọ́lúdì. Ẹnìkan ò ní máa sẹlibrétì mọ́lúdì láyé, ọ̀rọ̀ rẹ̀ dá sí méjì. Tó bá mọ ẹni tó pilẹ̀ rẹ̀, ọ gbọ́dọ̀ lè sá fún un. Tí ọba wa mọ̀ á afúnláwùjáre wẹ́ tó bá lọ nífẹ̀ẹ́ ànàbì, ìfẹ́ ànàbì kọ́ wọn o. Mọ́lúdì ṣíṣe kọ̀fàjà káwùlà tẹ̀ ń lọ yìí, kílẹ̀ lọ sí mẹ́lẹ́ lọ sí mọ́lúdì ànàbì. Tó bá jẹ́ pé torí mọ́lúdì ló gbé ọ lọ, tó lọ fi lọ sí káwùlà, ìranù lọ lọ sí. Kí nìdí? Torí ọlọ́fẹ́ sọjọ́ bí ẹni tí ẹ ń bí Mẹ́kà, tọ́sẹ̀mí Mẹ́dínà, tó kú Mẹ́dínà, ọwọ́ àgbálẹ̀ pápá lọ ní Senegal. Kí ni aláàkọ̀ tí ń bẹ láàrin Senegal àtànàbì àti kìnní àwọ̀ sọ fún ọ? Tẹ́rí táwọn ń wúlìdí fi ń lọ òun ni pé wọn ò wulẹ̀ gbà fún ọmọlẹ́yìn ànàbì làwọn. Àkọ́kọ́ náà, torí pé nínú ìgbàgbọ́ wọn ni wípé tanasukul àrùwá àkúdá àyà wà. Ìgbàgbọ́ àwọn Súfí òun ni pé àkúdá àyà wà. Ìyẹn ló fà á tí a fi gbà wípé ẹ̀mí ànábì ń transform káàkiri. Òun ló wọ̀wọ̀wọ̀wọ̀ ọwọ́ àwọ̀ sára Amada Tìjàní. Tìjàní padà transfer rẹ̀ sí Ibrahim. Wọ́n gbà pé ànábì ní sí Ibrahim. Tó ọba ti rí sí ló fi jẹ́ pé ọwọ́ àánú tí àti sí Ibrahim kọ́ yí pé máa ń rọ̀ á ní dákọ́lá àlìjánnà, ẹ̀ ń bá róhun sí Ibrahim yọ wà àlìjánnà. Àbí òsì lọ́dọ̀ yín sẹ́fẹ́ kábàá yín mú jáde. Èmi kọ́ ọmọ kọ́ ṣé òun yín lọ́kọ́ o. N táwọn àfáà Saudi sì fi sọ fún gbà náà wípé n tó sọ yìí níbo ló ti rẹ́ẹ̀rí rẹ̀. So a sọ ẹ̀ ń tọ́ra nàbí fún ọ tí ó wọ̀ náà ó ń kí n tiẹ̀ tá a mọ̀kòló ẹ lọ́yọ̀ọ́. Ńlọ́fà tí wọ́n fi yọ ṣé Ibrahim kúrò ní rọ́bìtọ̀ tilẹ̀ alamil ìsìlámì.
Islamic World League tó ti yé báyìí tí ọba yí ọ. Mọ́lúdì ṣíṣe kò sí inú ẹ̀sìn wa. Ìdíjọ́ sì fi ní sínú ẹ̀sìn ni pé òòlera ya Kùránì, òòlera dìísì tí wàá lẹ̀ ń lọ sí nkáwọ́là tó yẹ kí mọ́lúdì lẹ̀ lọ sí mọ́lúdì kọ̀, torí pé ẹ̀sẹ̀ gbẹ̀yìn òde kẹ́ ẹ mọ lásìkò mọ́lúdì ìtàn tá a mọ̀ ní pé 20 years tẹ́ ń lọ sí mọ́lúdì lọ. Ìfẹ́ bùbùkùbù ni o, gbogbo ẹ̀ ní ìsìn kò tí ì ju ọdún 10 lọ. Tọ́jà pásìkò mọ́lúdì lẹ̀ ń lọ, àwọn èèyàn ti máa ń lọ káwọ́là before o, ṣùgbọ́n gbogbo lílọ káwọ́là before náà àárín 60 làwọn kọ̀ọ̀kan lọ bíi 70 70 gani 70s.
Tọ́ lọ ń roko.
Tí wọ́n lọ ń roko. Ok, àwa wádìí pé kílẹ̀ ń lọ sí.
Wọ́n lọ ń roko.
Nínú ṣẹ̀ríà Islam, ọ gbọ́dọ̀ digbádàgbọ̀n wọ́n lọ ṣe ìjọsìn láàyè kan lórílẹ̀ ayé ju ọ̀nà mẹ́ta lọ.
Oh oh.
Tó gbéra kó ń lé pé mò ń lọ lánìyàn pé mò ń lọ ṣe ìjọsìn, mo fẹ́ lọ.
Mò ń bá bísínẹ́sì lọ kọ́ o, o lè lọ bísínẹ́sì o.
Kì í ṣe mò ń bá bísínẹ́sì lọ o, kì í ṣe mò ń lọ kéwo, ṣùgbọ́n pé mò ń lọ àyè mi mọ́, torí ẹ̀ mo wá fi di gbádàgbọ̀n.
Ó wá di gbádàgbọ̀n.
Ànábì ní láti rihal, ẹ gbọ́dọ̀ di gbádàgbọ̀n kẹ́ ẹ wá kó ń lé kọ́ Ọlọ́run pé ó ní bò lọ́nà pé àmọ́ ń lọ àyè mi mọ́. Ànábì ní àfi mọ́ṣáláṣí mẹ́ta. Àkọ́kọ́ Kaaba Mẹ́kà, ẹ̀ẹ̀kejì mọ́ṣáláṣí àmì ànábì ní Mẹ́dínà, ẹlẹ́ẹ̀kẹta Kudus Jerusalem. Tó mẹ́tẹ̀ẹ̀ta akọ́rí pé ẹ ti yapa ànábì ń bẹ̀ wọn, tẹ́ ẹ wá ti sọ di ìjọsìn ọlọ́lọ́dọọdún dé. Ìyẹn di gbádàgbà tí wọ́n ń já tíkẹ́ẹ̀tì tí wọ́n ń lọ. Àwa ní òkè ẹ tiẹ̀ tó wá jẹ́ àwọn tí wọ́n lọ gbèsè ń bẹ̀, torí nígbà tẹ́lẹ̀ mi ìta bá ní ẹlòmíràn ní mólúdì ibi tí mo ti lọ lẹ́ẹ̀kan nu o, on the 12 wọ́n ṣe mólúdì Dubai, wọ́n ṣe ní kinní kan, ẹ jẹ́ àwọn tẹ́ ẹ gbénu rẹ̀ ṣe. Ọ̀dà ìjọba Cairo ṣe, wọ́n declare holiday, wọ́n faraàlú ló ń jẹ lápẹẹrẹ, wọ́n tanná sókè báwọn sọjọ́ bí ànábì ọ̀dà o. For argument's sake, àgbà yìí pé mólúdì bá a bí lọ́ndì 12. Ṣé gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń jáde Nàìjíríà sọ́ndì 12 làwọn àáfàá yẹn ń ṣe?
Wọ́n ṣe lọ́ndì 12. Oníkàlùkù wa mú déètì tiẹ̀, mọ́lúdì àfa kàmọ́lì, mọ́lúdì àfa ìṣẹ́wù, títí tó máa fi kan rọ́mọ̀dọ́nà àwọn olè.
Alábòsí ni yín, alábòsí. Ẹ nínú àáfàá ọ̀bọ̀ ta Nàìjíríà tó wọn sọ pé wọ́n mọ̀ ní mọ́lúdì ọjà wọ́n ṣe ń Cairo, ọ̀ya Cairo tó ọ̀dà kan, Dubai tó ọ̀dà kan tí wọ́n ṣe kọjá àná níbẹ̀.
Àwọn olè.
Níjọ́ òní wọn tó mú àwọn àáfàá náà lù sí adádéètì fáwọn èèyàn pé wá sọ́dọ̀ àwọn àáfàá yín Nàìjíríà tẹ́ ń dá déètì, irú ìdájọ́ wo ni tiẹ̀? Ọ̀ya tún mẹ́rin bọ́ta.
Àní gbà ní àgbà àwa ń ṣe tiwa lọ ní àìṣe bẹ̀rẹ̀ ni.
Níta bá sọ fún ẹlòmínú, irú ọkùnrin Bello àtàdá àbí nǹkan, ó ní èmi tí mò ń lọ jáde ńkọ́, tí níwájú Ọlọ́run ó dùn wájú Ọlọ́run pé àfàsùlẹ̀ wọn nìkan pé wọ́n lọ jáde o. Nítorí máa ń sọ fáwọn tí wọ́n ń kọ́mẹ̀tì gbà mí nu pé wàlọ́ọ̀hì nínú ìgbésí ayé mi yìí ń lọ dáre tẹ̀bílíìgì láyé. Sọ pé tí máa fi sọ fún ọ yìí pé ìwọ Ọlọ́run tí Bello sọ yìí ìyìnbó tó fi déwájú Ọlọ́run o, tọrọ sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀ ń pa mi.
Níwèé àbẹ́sọ̀kè náà lọ jáde àwọn tẹ̀bílígù.
Tẹ̀bílíìgì ọmọ pẹ̀lú kan náà jọlẹ̀ yín àti tẹ̀bílíìgì ni ọmọ ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀, tẹ̀bílíìgì àti súfì nǹkan kan náà ní.
Kò já sí.
Ẹ ti ọ̀tán wọ́n mọ̀ ní àwọn olùsùn náà sẹ́lẹ̀ kọ́ ọ̀pọ̀ yín máa fẹ́ sọ̀rọ̀ àwọn tẹ̀bílíìgì sórí pẹ́ẹ́ mọ̀ nǹkan kan.
Wọ́n já sí ni wọ́n yàtọ̀. Ṣé onísùnà ọ̀pọ̀ níta ẹlòmíràn ní afá tẹ̀bílíkù mi ìyá nípa jiyàn torí kò mọ̀ tó mọ̀ kó mọ̀ yàtọ̀.
Èmi ti jáde lọ tí n fi wá pàdé wọ Ọlọ́run má ṣe mí nǹkan nu jàmá tẹ̀bílíìgì o. Nígbà tó ń fi sọ mi ní Ọlọ́run má ṣe mí bẹ́ẹ̀ o, èmi ò ṣe jàmá tẹ̀bílíìgì o, èmi ò ṣe jàmá nǹkan jàmá Ọlọ́run tó Hizbullah kò pátì Ọlọ́run mọ́ wa o, ẹ̀ní pátì ayé ẹ̀ní pátì kankan o. So ó ní kí on the 12 ó ní àwọn àgbáyé tẹ̀ ń dákọ̀ ẹ̀, ó ní wọ́n ṣe, wọ́n declare holiday, wọ́n ṣe kínní, wọ́n ní káwọn èèyàn mọ́ wá gbóúnjẹ lápẹẹrẹ. Tí on the 12 na ayé sọ àfáà yín ìkànnì àwọn àgbà sẹ́wù yín tó ṣe Nàìjíríà lọ́n the 12 tọ́ba wa sọ ajẹ́pàsọ pé orí ẹnìkan orí sẹ́wù yín ẹyọ kan tó pénu. Gbogbo àwọn yòókù tí wọ́n mú dé tí wọ́n ṣe wọ Máàcì ọdún tí ń bọ̀ tọ́jà pé Rọmọdán ni ọ́ láwọn ń jẹ́ àsọ́jọ́ bí ànábì náà nu àfáà tí ń borí Facebook Tí ń sọ̀rọ̀ tọ́dọ̀ bí ànábì náà nà ànábì díà máa ń fọyàn nù ní sẹ́.
Ajẹ́ ó máa ń jẹ́ kéèyàn ponú ni.
Fídíò ọ̀sàdédé fọyín nú oúnjẹ tẹ́ ẹ fẹ́ jẹ, owó tẹ́ ẹ fẹ́ rí kó di mọ́lúdì, kí lẹ̀ ń gbénu rẹ̀ ṣe?
Àwọn olè.
Àwọn ìlú tẹ̀ ń dá pẹ̀ síbẹ̀ yìí ṣe ń ṣe Nàìjíríà ní ẹ ṣe ṣe wọ́n à ní ẹ ọ yẹ kẹ́ ẹ sọ bá ti máa ṣe ni bó lẹ́ ti máa ṣe. Àwọn ìlú tó ọ̀dà kan gẹ̀ tí ẹ ń ṣe ìranù wọn ṣe, àwọn tí ẹ tún ṣe lọ́nà tó dáa àníranù ni bí ẹ bá ṣe rí kó.
Tó bá ní Dubai ṣe, Dubai celebrate Christmas. Táwọn China bá tún ṣe nǹkan, Dubai máa bá wọn celebrate ẹ̀. Àwọn yóò dá wọn mọ̀, àwọn ń ṣe tiwọn lọ ni.
Dáa tó láyé bí nǹkan bá ṣe lè rí ọ́fáìn tó kánà bí ọba ti fọ́ sí òsì ìranù ni.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Naam, àwa wò kékeré lọ sí Senegal, àwa rí i pé àwọn nǹkan tẹ̀ ń lọ sí rèé. Nǹkan àkọ́kọ́ ni pé wọ́n ti mú Senegal gẹ́gẹ́ bí hajj.
Bẹ́ẹ̀ ni o.
Àkọ́kọ́ orí ibú ti mẹ́mbẹ́ nu o. Gbogbo mùsùlùmí tó bá wá gbà pé ààyè mi ń bẹ tó tún dàbí Mẹ́kà àti Mẹdínà láti lè lọ ṣèjọsìn bẹ́ẹ̀, ẹ sọ fún wípé òsì ìranù lọ́lọ́ ṣe, tó bá déwájú Ọlọ́run ti lẹ́tọ̀ọ́ sí yà.
Tó tó Ọlọ́run.
Ńgbà Ọlọ́run bá sọ̀rọ̀ náà Al-Qur'an Karim, Ọlọ́ni walillahi ala nnasi hijjul bayti, Suratu Ali Imran.
Tó tó Ọlọ́run.
Mọ̀ bọ́ ká mọ́ ti kábẹ́ wọn. Ọlọ́ni inna awwala baytin wudi'a linnasi.
أول بيت الذي ببكة مباركا وهدى للعالمين.
Àkọ́kọ́ ilé tọ́lọ́run fi lélẹ̀ lórílẹ̀ yìí pé ilé mi Ọlọ́run ni so òní Mẹ́kà, ó sì fi lélẹ̀. Ọlọ́ni wà adín fi nasi bil hajji.
وأذن في الناس بالحج يأتوك رجالا.
Wàhálà kulli damirin.
يأتين من كل فج عميق.
Ọlọ́run sì sọ fún Ànábì Ibrahim pé ó ti kọ́lé ìtàn ọyá wa pèpè káwọn èèyàn wá máa bẹ̀lé ìwò ilé kẹtí mo fi lé lẹ́nu pé káwọn èèyàn gbọ́dọ̀ máa wá bẹ̀ wò.
Tó tó Ọlọ́run.
Ọlọ́run ti sọ náà ayé mi, Ọlọ́run ní àwọn èèyàn wà.
Nẹ́tíwọ̀kì ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o, torí ẹ̀ mo yẹ change system fún yín o.
Ẹni wọ́n wà báwọn. Nínú àyà mi Ọlọ́run ní walillahi ala nnasi hijjul bayt.
آيات بينات مقام إبراهيم.
Ọlọ́run ní àwọn àyatun bayyinat, àwọn àrísàmì mi Ọlọ́run tó hàn mo ṣe sí Mẹ́kà, torí ẹ̀ mo fi ní ẹ lọ ọbẹ̀. Àwọn ará Senegal, ẹ̀yin oníwírìdì, ẹ̀yin náà wá kóòdì àwọn èèyàn àwọn àyatun bayyinat ti ń bẹ Mẹ́kà. Àwa rí pé ńgbà tẹ́ ẹ dé Senegal, ẹ wá ń sọ fáwọn èèyàn yìí pé kànga ní tíṣe Ibrahim gbẹ́lẹ̀, ìyún náà mọ sáfàs omi sẹ́msẹ́m.
Àwọn wèrè.
Àwọn àyàtú bayyinat ni tí bá a jọ ń wò lórí YouTube ni, a jọ ń wò lórí kinní ni. À ń gbà tá a rí ní tẹ́ lọ síbi, a rí pé àsòsí ìranù lẹ́ ń lọ sí ìkẹjẹ ọkọ jẹ nígbà inú àwọn àyàtú bayyinat. Ẹ ń sọ fáwọn èèyàn náà pé kí wọ́n wá síbo síbi omi sẹ́msẹ́m fún ọmọ wa mu.
Kọ́ máa lọ síbi ṣé Ibrahim ní house.
Ọ̀pọ̀ inú bẹ̀ ẹ tún ń sọ fáwọn èèyàn yìí pé mọ́sálásí kí wọ́n wá bẹ̀ wò, báwọn èèyàn ṣe ń lọ ń wo Kàábà, bí ẹ ṣe ń lọ ń wo mọ́sálásí ànàbì, mọ́sálásí ṣọ́ọ̀bù náà ní káwọn èèyàn náà máa wá wò. Ẹ ń fi ń jọ Kàábà, ẹ fi ń jọra wọn.
Àwọn wèrè.
Wàláì, ẹ ń bá lọ sí Kaula, tó bá dé, èèyàn ò lè kírun lẹ́yìn rẹ̀, ń sì sọ̀dí. Ìdí tó àwọn afi lè kírun lẹ́yìn tó lọ Kaula ni pé kílẹ̀ wá ń wá lọ agbára láti lè lọ bọ sàárè ṣé Ibrahim Niyas.
Àwọn
Òun làwọn èèyàn bá orí sàárè lẹ fi wá kù Nàìjíríà. Gbogbo ẹmbàsì lọ bọ sàárè torí parí pẹ́ǹtà wà fún sàárè ń bẹ náà. Níta kú gbé fáyé la ṣe kì í ṣe ká tẹ̀lé yín lọ, Ọlọ́run jẹ́ ń lọ bẹ̀. Ìbẹ́ lọ́wọ́ Ọlọ́run tí fi jáde láyé má dé ní Jíde káwọ́là kí mo fẹ́ wá lọ bẹ̀.
Àmì o, Ọlọ́run má jẹ́ ń débẹ̀.
Kí mo fẹ́ wá lọ, kódà kí n lọ́rẹ̀ ń bẹ̀, kí mo fẹ́ wá lọ káwọ́là káwọ́là kọ. So àwa rí pé sàárè lẹ́ ń lọ bọ.
Àbí ta ni ọlọ́nu yín tí ò dédi sàárè tí ò lọ ṣàdúrà ìlú ọdún di sàárè, sàárè ànábì gan, ẹ má di ìsìn kan wọ́n tànàbì tí ní tẹ́ bá débi sàárè mi ẹ ṣàdúrà kẹ́ tọrọ nǹkan tẹ́ bá fẹ́ ń bẹ̀. Ọ gbọ́dọ̀ dánwò gán bí sàárè ànábì ká tó wá sọ wípé bí sàárè ṣé Ibrahima.
Àbí.
So ìdí tá a fi sọnù o, torí kọ́ yàtọ̀ sí ẹni tó lọ bọ̀sùn, ẹni tó lọ káwọ́là tó lọ́n lọ bá ṣe Ibrahim rẹ ẹ sórígun tó wà nínú ẹ̀sìn.
Ah, bẹ́ẹ̀ tó lọ bọ̀ sí Òṣogbo.
Bí ẹni tó lọ bọ̀sùn ni, ẹni tó tọ́fù wà láti kó lọ bọ̀sùn àti ẹni tó lọ káwọ́là bákan náà jọ nídàjọ́ wọn. Kí nìdí? Ẹ̀yin náà lọ bèrè nǹkan bí sáré kí lẹ fẹ́ lọ wọ̀ áyàwó lọ́wọ́ àbẹ̀tọ̀ fẹ́ lọ wò.
Ẹni sùúrù o, Ẹni sùúrù ṣéèkì o.
Áyàwó wà ní káwọ́là tí Ọlọ́run ò sí Mẹ́kà.
Ṣéèkì, ẹni tó bá lọ sí Kaula, ẹ̀ ń sọ́sọ́ sí pé bẹ́ẹ̀ tó lọ sí Èkó tó lọ bá wọn wo Gẹ̀lẹ̀dẹ́, àbẹ́ẹ̀ tó lọ bá wọn lọ bo Ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́.
Kí ló gbẹ́ tì ní ti lọ? Ó lóun fẹ́ lọ tọrọ nǹkan lọ́dọ̀ Ẹ̀yọ̀. Kí ló gbọ́n káwọ́là lọ? Ó fẹ́ lọ tọrọ nǹkan lọ́dọ̀ ṣé Ibrahim. Ọlọ́run sọ yìí pé wọ́n ọ̀dọ̀ èmi Ọlọ́run kúlídìí ọlọ́ha. Ọlọ́run tẹ bá fẹ́ pè èmi Ọlọ́run ni ẹ pè, ẹ pè Allah tàbí kẹ́ ẹ pè Arrahman. Ẹ bá fẹ́ ṣàdúrà, orúkọ mi ni ẹ pè. Tẹ́ ẹ bá fẹ́ bẹ mi, orúkọ mi ni ẹ fi bẹ lọ́n. Ẹ̀hẹ́n. Ǹtẹ́ ẹ bá rí ẹ pè ń bẹ́ẹ̀ fálà wúlẹ̀ àsùnmá wúlẹ̀ àsùnmá. Ọlọ́run ló kọ́tọ́ rẹ wọ̀, èmi Ọlọ́run ni mo ní.
ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا.
So kí ni nǹkan tó ní tó lọ káúlà tí ó dé tí ó wàá kọntribútì sínú ẹ̀sìn Islam wa yìí? Tá a sọ pé ẹ ń bá lọ Mọ́kà, ó rí àwọn àrísà mìíràn kọ̀ọ̀rìntọ́ lọ́run sọ láti mọ̀ parẹ́ ẹ̀sìn ni wà ńlá kí la fẹ́ wá lọ Mọ́kà, ṣùgbọ́n wàá tó dára ló ní àlọ́. Ta ló ní ọlọ káúlà sọ àyà tó ní ọlọ sàdísì tó ní ọlọ sànàbí sọ̀rọ̀ sí Ibrahim nìyẹn sílẹ̀ pé èèyàn nínú àwọn èèyàn gidi tí ń bọ̀ nígbẹ̀yìn ayé, ànábì dá akọ wọn láwọn tí ó lámìlaka túrọ̀ ọtí ayé. Ànábì ọ̀dà akọ sí Ibrahim náà.
Ẹ̀yin lẹ já sí ṣé Ibrahim Niass wọn náà mọ ọmọ ṣé ká àná wọn náà mọ ọmọ ànábì wọn mọ̀ ni ẹ já sí ni.
So ànábì ọ̀dà akọ sí Ibrahim Niass náà.
Àwọn onírọ́.
Kí lẹ tó ń gbà? Ẹ má ṣe bọ, ẹ má lọ ṣe bọ, agbára lásán lẹ̀ ń wá.
Bẹ́ẹ̀ ni o, onírọ́ fún.
Agbára lásán ọ̀dọ̀ Ọlọ́run sì ni ẹ wá gbára sí. La haula wàlá quwwata illa billah. Àwọn aburú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tó o bá ti rẹ́ nìkan tọ́lọ káúlà sàárè lọ́lọ́ bọ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ìfẹ́ǹdì ṣe bá ti rí fídíò yìí lórí YouTube. Ẹ sọ ìlú wa jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ mọ́lúdì tẹ́ ń ṣe ń bì í náà lẹ́yìn pé ẹ ṣe bídíà, ọ̀gọ̀ọ̀rọ̀ rẹ̀ bíi 60% ẹ̀ òun náà ni ó padà lẹ́bọ̀ nínú bíi ti káúlà, torí tó bá jẹ́ pé nù séwù tẹ́ ẹ lọ bá ṣe mọ́lúdì, tó bá jáwọn àgbà séwù tí séwù yẹn ti kú lóru ọjọ́ náà wọ́n mú yín débo, wọ́n mú yín débi sàárè séwù tẹ́ ẹ lọ bẹ̀ lọ bẹ̀.
Wọ́n ní ẹ lọ máa tọrọ tẹ bá fẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ lọ máa tọrọ tẹ́ ẹ bá fẹ́ bẹ̀, ìsì tọrọ tẹ́ ẹ bá fẹ́ níbi sàárè séwù ẹ bọ. Tàwíìdì tí ò yé yín gẹ́gẹ́ nu, níta ń jà sí gẹ́gẹ́ nu, níta ń jà sí gẹ́gẹ́ nu. Ọ̀gọ̀ọ̀rọ̀ mọ́lúdì tẹ́yìn náà sanwó sí tẹ́ẹ̀dá sí àdánwò ni torí ẹbọ ni.
Tọ́ba ní oníṣó ń bi sàárè ṣé wàá dámọ̀ kó lọ ṣàdúrà ń bẹ̀, ó lọ bọ́ ni tó o bá mọ̀ tó ń pèlè bọ̀ nìyẹn, lọ ṣàdúrà fún.
Náà
Ó lọ tọrọ nǹkan lọ́wọ́.
Mo ń bọ̀ àbọ̀tá ẹ̀dì, mo sà ń bọ̀. Àwọn èèyàn wá dìde, ẹnìkan wá kó àwọn èèyàn, ó kó àwọn èèyàn nígàn. Ṣé mo dé ànábì nu? Ẹ kínní kan Muhammadu Rasulullah àbí nǹkan tí ń ṣe àṣàlátù. Ẹ̀yin ará Amẹ́ríkà tẹ́ ẹ bọ́wọ́ ẹ mara yín o, ẹ̀yin ará London tẹ́ ẹ bọ́wọ́ ẹ mara yín o, ẹ̀yin ará France tẹ́ ẹ bọ́wọ́ ẹ̀yin náà dára yín mọ́ o, kálukú yín dára yín mọ́ o. Tó ti yé báyìí, kálukú yín mara yín dáadáa tẹ́ ẹ bọ́wọ́. Ọwọ́ á ní àwọn ẹ celebrate mọ́lúdí o, ṣùgbọ́n o níjọ́ náà gbogbo ẹ̀yin obìnrin kẹ́ ẹ ló make up, ìyún àná, gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ ló make up ṣẹ́ ẹ mara yín, ó ní ẹ ló make up torí pé ànábì ní boyfriend yín.
Kẹfẹ́ lọ bà pàdé boyfriend yín.
Ọlọ́mọ máa jẹ́ àgọ́.
Kálukú náà wà ń múra pé òun fẹ́ pàdé boyfriend òun. Ẹ sànàbí ló ń sìn àbí?
Sallallahu alaihi wasallam.
Ṣé ń tẹ́ lọ sí ibi mọ́lídìí nu?
Ọlọ́njà aṣoríire.
Tí òun fẹ́ lẹ́yìn lórí Facebook lẹ́rí lórí kínní pé ẹ make up, wọn náà wá make up, ó ní à pé ọjọ́ ńlá ni wọ́n máa mìnà, ọwọ́ amúra wọn ní olè make up kọ́ lọ pàdé ànàbì tẹ́lifẹ̀ tí ń bọ̀ díẹ̀díẹ̀ báwọn yẹn ṣe lọ ń pàdé Jésù ní Gálílì.
Ẹ nà.
Tẹ́lifẹ̀ tí ń bọ̀ díẹ̀díẹ̀.
Ẹ ti ń bọ̀.
Mo wà program, mo wà program. So ẹ ti ń bọ̀ díẹ̀díẹ̀.
Ẹ ti ń bọ̀.
Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Àwa fẹ́ wò pé ṣé mólúdì tẹ̀ ń ṣe gan. Ẹnìkan láwọn ò sí bẹ́ẹ̀ ń ta wọn o, ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ́ bá tá a gbọ́ sí, ẹ̀yin èèyàn tẹ́ bá wo prógámù, kálukú tí fẹ́ máa yọ rẹ̀. Tẹ́ bá wo prógámù tí wọ́n sọ, ẹ sáà mọ̀ pé oníkẹ́ ẹ make up pànàbí ní boyfriend yín.
Tinú yín dùn.
Tẹ́ ẹ fẹ́ ṣe.
À ń lọ wà náà bí gbogbo yín lọ, ẹ wá múra.
Ẹ sáà mọ̀ kẹ́ ẹ ṣe lánàá. Ṣé mo dí ànábì náà nu?
Àbí?
Wọ́n ní kẹ́ ẹ múra ń bò tó di pé ẹ lè wá, kẹ́ ẹ wá ṣe Zoom, kẹ́ ẹ ṣe lórí Facebook, kẹ́ ẹ múra, kẹ́ ẹ tọ́jú, kẹ́ ẹ tọ́jú, kẹ́ ẹ pàdé ànábì. Ẹ̀yin náà wá rò kó wá jẹ́ kó lójú ayé gan ni, ṣé bàjẹ́ ò ní ṣẹlẹ̀? Ntẹ̀ nọ símbólì náà nu. Ẹ̀tọ́ dáwọ́ ká tẹ́lẹ̀ wà nábì ilẹ̀ náwó sí báńkì ànábì ilẹ̀ náwó sí ẹni náwó fóònù mòlúdì. So oyún jẹ́ UBA àbọ̀já Access Bank. Tó síwájú ká tó béèrè béèrè, mo sọ pé inspiration kan lè wá ní ìfẹ́ lọ bí ọ̀rọ̀ wa. Kí làwọn ẹ̀rí tẹ́ ẹ máa mú wá gan? Àwọn tó ní làákà inú yín, tí ẹ ní làákà inú yín, tí ẹ mọ̀ kí wọ́n fẹ́ mẹ́rìí wá wípé ah, ọ̀rọ̀ ń bẹ lórí mọ́lì ọ̀yà tó sáwọn tí kàn ń bọ̀ tàbí kàn ń pariwo lásán o. Àwọn tó mọ̀ kí ó tí ara àwọn tó mọ̀ kí ó náà ní kì í sẹ̀rí wọn mú wá. Ọ̀rọ̀ tí ọba ti sẹ̀rí níta máa ń pè ní ìrújú. Ìrújú ni a mú wá. Ìrújú number one tí a mú wá, òun náà ni ọ̀rọ̀ àfáà wa Ibn Hajar al-Asqalani alayhi rahmatullah. Wọ́n ní bàbá wa Ibn Hajar rahimahullah, bí ẹ ṣe já àfáà tó ń èèyàn já àfáà kọ̀ọ̀kan wá torí njẹ́ òye yín lórí ọ̀rọ̀ súnà ni pé àwọn èyí ṣe fọlọfọlọ, àìṣe dogmatism.
Bẹ́ẹ̀ni.
Táàfáà súnà ẹ̀rẹ̀ǹtì tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kó tóbi jù bẹ́ẹ̀ lọ, tó bá ti dì tá a báyìí, á sọ fún ni pé no, níbí yìí àwọn ṣéwù jẹ́gi. Bàbá fẹ́ sọ, bàbá Ibn Hajar wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa mólúdì, wọ́n wá ní àwọn fẹ́ sọ ẹ̀rí táwọn rí bí mólúdì ni o. Wọ́n ní àkọ́kọ́ òun náà ni pé sẹ́rí bàbá àwọn ọlọ́ba ń kẹ́ wọn, wọ́n kú ti láyé, wọ́n ti yọra wọn. Kí ni wọ́n fi bẹ̀rẹ̀? Wọ́n ní mólúdì o, aslu mólúdì òun náà ni pé bídíà.
Tó
Wọ́n ní àdàdà wàlábí àbáǹtí sọnù. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní kò sí ẹnì kankan tó ṣe nínú àwọn tó ti síwájú wa lọ. Àmọ́ èmi wá rò wípé máa gbọ́ bàbá bàbá ti la rẹ̀, mo rò wípé adẹ̀sọ́fọ́n lẹ́ẹ̀kan kí wọ́n fi rò rí sẹ́sìn. Bàbá wa ní èmi rò pé n tó fi lè mú ànábì máa gbààwẹ̀ aṣúra nítorí pé ọjọ́ tọ́lọ̀ ń la ànábì Mùsá kú lọ́wọ́
Alayhi salatu wassalam.
ànábì wa lòun fẹ́ máa gbààwẹ̀ jọ́nà láti lè fi rántí Mùsá pé ọjọ́ tọ́lọ̀ ń la Mùsá kú lọ́wọ́ Fíráúnà yẹn, ọjọ́ yẹn kéré gan sí ọjọ́ tànàbì dáyé. Ọjọ́ tànàbì dáyé ó tóbi kọjá ọjọ́ tí Ọlọ́run la Mùsá kú lọ́wọ́ Fíráúnà lọ. Tá náà bá wá ń ṣe kí ni o, tá a bá wá ń rántí ọjọ́ yẹn, ìròpá burú wà ń bẹ̀, àmọ́ pílẹ̀ rẹ̀ bídíà ni. Àwọn tó ọmọ kí ó nu yín, wọ́n lọ gbọ́rọ̀ Ibn Hajar mu. Wọ́n ní Ibn Hajar lọ sọ pé a lè ṣe torí pé ànàbí náà gbààwẹ̀ Aṣúra tó fi rántí ànàbí Musa. Ẹ dákun, kí ni Ibn Hajar kọ́kọ́ sọ? Ó pè bídíà.
Ó ní bídíà.
Tó tó bá jẹ́ tí wọ́n bá ti pè nǹkan ní bídíà, kọ̀tà sí wígbà tó sọ pé náà ṣe rí ná oúnjẹ yìí, ẹ má bínú o, wàláì àfiwọ́ sí pọ́sìn wà ń bẹ̀, but èyàn lè jẹ́ kéèyàn mọ́ kàn so àfiwọ́ sí.
Tó bá wọn ẹ jẹ, tó bá wọn ẹ má jẹ ni o.
So ọwọ́ ní ẹ tọ́sílẹ̀ ni pé Ṣebí yẹn lè má kú, ẹ sábà ń gbé.
Ṣebí dòdò yà wà ń bẹ̀, ṣebí dòdò wà ń bẹ̀.
So wọ́n pè nǹkan bídíà tó mọ̀ pé ìwọ ni poison ni. Bọ̀wọ́n ọ̀rọ̀ tó ti la rẹ̀, ó ní bídíà ni o, àdàdálẹ̀ ni o, kò sí inú ẹ̀sìn o. Wọ́n dẹ̀ sọ fún ọ pé tó bá ti ṣe nǹkan tí ó sì inú ẹ̀sìn, wọ́n láṣẹ dànù ni. Ọlọ́run mọ̀jà ṣàṣẹ dànù.
Àmì o.
Àìsùn ṣòfò. Àáfàá yín tẹ fẹ́ kóòtù gangan oní Ibn Hajar ntí wọn sọ gangan ni wọ́n ní aslul mawlid bídíà, ìpìlẹ̀ rẹ̀ bídíà ni bídíà. So nígbà tí wọ́n sọ pé bídíà ni, tó o bá ti mọ̀ túmọ̀ bídíà, ìtumọ̀ rẹ̀ ni pé tó o bá ṣe ọ̀sàṣẹ́dànù gbogbo ẹ̀yin tẹ́ lọ lómi tẹ́ pàdé tẹ́lẹ̀ lọ́fẹ́ lọ bá nàbì tẹ́ ní boyfriend yín nàbì àtọwọ́ tí wọ́n gbà, wọ́n gba dọ́là lọ́wọ́ yín, wọ́n gba kíníkan lọ́wọ́ yín, ọ̀nàwó dànù, ọ̀nàwó ṣòfò.
Àná ṣòfò, gbogbo owó tó ná òní gbalada.
Ẹ̀rí ìrújú àkọ́kọ́ nu. So ẹlẹ́ẹ̀kejì nínú táàfin wọ́gi lọ́rọ̀ yẹn gẹ́gẹ́ ni pé ọ̀dà náà bàbá nígbà tẹ wá lánàá bí gbà wẹ̀, títí yẹn bá fẹ́ ṣayẹyẹ sáwẹ̀ lèyẹn máa ń gbà. Títí tó lọ la Mùsá ẹ lọ gbà wẹ̀ ni, ẹ̀yin náà máa gbà wẹ̀ ńjọ́ mólúdì náà. Ẹlẹ́ẹ̀fẹ́ ju ànábì, ànábì sì gbà wẹ̀ nípa kíni o, nípa tànàbí Mùsá, ẹ̀yin wá fẹ́ jọ ẹ̀yin lẹ́ẹ̀dáná tẹ́ ẹ jọ́ nu tẹ́ ẹ ti rí pé nǹkan mi ti wà ń bẹ̀, àníyàn mi ti wà ń bẹ̀ báwọn. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ju ànábì ni ẹ lọ gbàwẹ̀ Aṣúra, kí ó tẹ̀yìn òfin lè gbàwẹ̀ kẹ́yìn náà mọ̀ ní èmi náà sì àmọ́ gbàwẹ̀ ńjọ́ tànàbí dáyé. Ṣebí ìbáàdà òun làwẹ̀ gbígbà. Bàbá ẹ lọ́rọ̀ mú wa, wọ́n ní ọ̀dà náà ẹ tó já ronú mi. Ọ̀gá àwọn tó wá ní ẹ̀rí lórí mọ́lúdì láyé, kò sí ẹnìkankan tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mọ́lúdì tó tó Ìmáàmù Sàyútì. Ìmáàmù Sàyútì wá ní ẹ̀jẹ̀ ń dá sí i. Àkọ́kọ́ mọ̀lẹ́rìí lórí mọ́lúdì, wọ́n ní àbá Ìmáàmù Sàyútì kílẹ̀ ní, wọ́n ní ẹ̀jẹ̀ ń sọ fún yín jẹ́ ó ní pé tẹbí ànábì sallallahu alaihi wasallam níjọ́ tó dáyé, àbí inú àdìsí anásì jẹ́ wọ́n náà ládìsí, wọ́n ní kílẹ̀ àdìsí yín, wọ́n náà sì búnú Malik sọ yìí pé akọ nàbí sallallahu alaihi wasallam an nafsihi ba'da nubuwwa, kí ànábì ọpẹran súnà ara rẹ̀ lẹ́yìn ìgbà tó ti dànàbí Ọlọ́run tán, ọ wà ní ẹ bá mú ẹran, mo fẹ́ pa torí mo fẹ́ pẹran súnà mi. Wọ́n tó bá fi lè má nàbí pẹran súnà ara rẹ̀, ajẹ́pẹ́jọ́ tó dá yẹn lágbára pọ̀, tí wàá laburú pa káwọ́ ó ṣe ń jẹ ká dáná níjọ́ tí wọ́n bá nàbí tọ́lá nàbí náà ti pẹran lẹ́yìn ìgbà tó dójì sí Ọlọ́run, kì í ṣe pé bífó òjì sí Ọlọ́run, lẹ́yìn ìgbà tó dójì sí Ọlọ́run pẹran súnà ara rẹ̀. Àní bàbá ẹ mọ̀ sí òun. Àkọ́kọ́ náà, àdìsí tẹ mú wa, gbogbo òran ẹ̀sán tí máa ń sàdìsí pátá ló ṣe. Coronavirus mú, HIV mú, Ebola mú, Lassa fever mú. Ànàbí ọ̀pá ẹran súná rẹ̀ kẹ̀kẹ́, kò sí àdìsí tó fẹsẹ̀. Gbogbo àwọn afárá àdìsí pátá ni wọ́n kó gibọ̀rọ̀ pé ìsọkúsọ ni. Kí ló fà á? Torí pé inú tẹ̀ gẹ́gẹ́ lọ katira ìtàn, ẹ lọ katira tẹ̀ dáadáa. Abdulmutalib tó jẹ́ bàbá bàbá nàbí, níjọ́ tí wọ́n bá nàbí akọ ani nàbí sallallahu alaihi wasallam yawma sabi'ihi, níjọ́ kejì jọ́ tí wọ́n bá nàbí sàyé, Abdulmutalib pẹran. Bóòlù ànàbí ó tún ṣe wá pẹran tí wọ́n ti pa fún padà? Ọ̀sẹ́rì tó fẹsẹ̀ múlẹ̀ lórí rẹ̀. Bàbá sáyù tíṣẹ́ lọ́rọ̀ mi, wọ́n láwọn lọ́rọ̀ mi. Tọ́lá àwọn tá à ń sọ yìí, àwọn tí wọ́n mọ kí ó gangan nù yín ọ̀yà tó sẹ́yìn tẹ̀kàn bọ́ta. Ṣé wọ́n mú nàmọ́ nífẹ̀ẹ́ ànàbí, ṣéfẹ̀ẹ́ ànàbí nu? Law kana hubbuka sadiqan.
لو كان حبك صادقا لأطعته إن المحب لمن يحب مطيع إن المحب لمن يحب مطيع.
Àfààní law kana hubbuka sadiqan, tó bá jẹ́ pé lóòótọ́ ìfẹ́ ànàbí tẹ́ ń kílèmù yẹn pé nífẹ̀ẹ́ rẹ̀, tó bá jó òótọ́ pé o nífẹ̀ẹ́ rẹ̀, wàláhì ó tẹ̀lé ni. Ẹni tó lọ nífẹ̀ẹ́ ànàbí, àwa wá àgbọ̀n rẹ̀, ó lòun ṣe mọ́lídì, gbogbo àgbọ̀n lọ́dẹ́ lọ kórógó yìí. Àtẹ́wù ó lè ṣe afágbọ̀n tó dàbí títí express báyìí, ó ní mọ́lídì ànàbí, ní mọ́lídì ànàbí, èè sọmọlẹ́yìn ànàbí gidi, torí pé ọmọ kan lànàbí nírun gbà bọ́ ọmọ kan lànàbí nírun gbà mọ̀ ń bọ̀ sọ ọmọ kan lànàbí nírun gbà bí ò nírun gbà. Wàlọ́hì wàlọ́hì wàlọ́hì, kódà kànàbí ọmọ sọjáde Tó bá jẹ́ pé èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, ṣé báwọn èèyàn ń wo bọ́ọ̀lù, síbẹ̀ ń wo global star, àwọn ẹlòmíràn dẹ̀ mú ẹnìkan nínú àwọn global star lórí tọ́jà fúbọ́là wípé bí ẹ̀tọ́ òṣèré ló ń fẹ́ rí, bí mòrí òṣèré ló ń fẹ́ rí, bí kinní kan Ronaldo òṣèré ló ń fẹ́ rí, yóò dẹ̀ máa múra bí rẹ̀, yóò dẹ̀ máa wọṣọ bí rẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ló bá nífẹ̀ẹ́ ànàbì, kánàbì ọmọ sọ̀rọ̀ gan lásán, bí ẹni àáfàá léèrè wípé tánàbì ní irùngbà bí òní irùngbà.
Sallallahu alaihi wasallam.
Gbọ̀n ọ wà bí èké, but why ìtẹ́gbọ̀n tí ń rí bẹ́ẹ̀ ẹ̀ kọ̀ọ̀kọ̀ pálásẹ̀ kì í ṣe dandan ẹ̀ nífẹ̀ẹ́ ànàbì wà láyé téèyàn bá lòun nífẹ̀ẹ́, bó bá ṣe rí lèyìn ó ṣe fẹ́ rí.
Ṣé Mourinho ní pé ṣé Mike Tyson ní ká gẹrun bí òun ni? Kò kú ní ká gẹrun bí òun, a nífẹ̀ẹ́ àdẹ̀ ń gẹrun bí tiẹ̀. Àbọ̀kọ́ bẹ́ẹ̀ ni àwọn òde.
مطيع إن المحب لمن يحب مطيع.
Nígbà tí awo àgbààfà ọwọ́ amọ́ korogodo bíi títí express, ọdẹ wa ń kágbádá lé olóhùn sí mọ́lúdì, irọ́ lọ pa wà lẹ́ ò nífẹ̀ẹ́ ànàbì. Tó o bá nífẹ̀ẹ́ rẹ̀, àwọn èèyàn nífẹ̀ẹ́ Pasuma, wọ́n sì ń múra bíi rẹ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ Saheed Òṣùpá, wọ́n ń múra bíi rẹ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ player. Nígbà tí Obama tó jẹ president Amẹ́ríkà, àwọn èèyàn sì nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n sì ń gẹrú irun tó gẹ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ Bob Marley, wọ́n.
Mike Tyson tó ń jẹ̀ṣẹ̀ kò sọ pé ẹ gẹrun bíi tèmi o, kò sọ ní kò ní ẹgẹ bẹ́ẹ̀ o, àwọn èèyàn dẹ̀ ń gẹ bẹ́ẹ̀.
Àwọn èèyàn nífẹ̀ẹ́ kọ́ọ̀sì tí wọ́n ṣe. Ọdẹ odidi lọ́ọ̀yà ọdẹ ń gbé iye adìẹ sórí, yóò tó wá gbé sẹ́yìn pé kẹ́lẹ́ bá a mọ̀ yìí pé I'm proud to be a lawyer.
Oh.
Títí báyìí torí pé ó nífẹ̀ẹ́, ó ní passion fún kinní yẹn, ó ní passion fún ànàbí ilẹ̀ ẹ̀kẹ́ rẹ fi rí rogodo bá wọn. Lọ́wọ́ kan náà ó sà.
إن المحب لمن يحب مطيع إن المحب لمن يحب مطيع.
Àfáàní tó wáyé pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ ànàbí láàtọ̀ àtàwù ọ́ tẹ̀lé ni. Ìfẹ́ ànàbí lání, ìfẹ́ ànàbí ọwọ́ ajẹ́ bí owó tó ti fẹ́ gbowó lá nífẹ̀ẹ́ ànàbí mọ́lìlẹ̀ à ń pariwo pé fi nífẹ̀ẹ́ ànàbí àwàgbọ́n yín àbá àwòyàwó yín ẹ̀ẹ́ha ẹ̀yin sẹ́wù ẹ̀ẹ́ha yàwó ọ̀dà ẹ̀ẹ́ha ìsọ̀rọ̀ àyàn ọ̀ràn yàn lọ jẹ́ béèrè sáwọn ìyàwó ànàbí ha bí wọn ha.
Tó tó Ọlọ́run.
Ọba tó lórí rẹ̀ ẹ̀dá sọ̀rọ̀ pé ntọ́ yẹ kó sọ ni wípé àá bí ìyàwó ànàbí ṣe rí mo ṣe fẹ́ kí ìyàwó mi orí torí pé mo fẹ́ jọmọ lé mo fẹ́ jọ ànàbí ó nífẹ̀ẹ́ rẹ̀ ni ẹni tí yẹn bá lòun nífẹ̀ẹ́ Yọ jọ yọ mọ
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Sínú ilé rẹ̀ ṣe rí ní òsì fẹ́ kínú ilé òun orí ṣé mo dìlè wá nípa ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ó lè níyín.
Wọ́n dẹ̀ ní mọ́n àhábà ṣe yán àkìsára mi ń síkiri. Sallallahu alaihi wasallam.
Ọmọ ní táwọn bàbá wa máa ń kọ láyé jọ ni pé ìjọ́de mọ́kàsó kan yá láta, ìjọ́de mọ́kàsó kan yẹ ẹlẹ́jà, ìjọ́de mọ́kàsó kan yẹ lépo, Alájì tó ti mọ́kàdé tí ò háyàwó rẹ̀, ìjọ́de mọ́kàsó kan yẹ lẹ́ran.
Jòdè mọ́kàṣó kàyà látà jòdè mọ́kàṣó kàyà lẹ́ran. Alájí tó ti mọ́kàdé tí ó háyàwó rẹ̀. Alájí tó ti mọ́kàdé tí ó háyàwó rẹ̀.
Ìjọ́de mọ́kàsó kan yẹ lẹ́jà. Ọmọ nígbà táwọn bá yẹn lọ Mọ́kà ní wọn náà wá wù ú gbà náà kí á ẹdún náà àwọn àbá wọn yà mú wákà wà létí ẹ pé àwọn bàbá wọn sì Ọlọ́run bá ní san wọn lẹ́san lóore. Ọlọ́run bá ní san. Kàkà tí wọ́n fi rojọ́ lọ rẹ́gẹ́dẹ́ bá a ṣe ń rojọ́ yìí tí wọ́n ti sọ̀rọ̀ díẹ̀ báyìí wọ́n wà wá àwọn wákà tó jẹ́ pé yọ ọmọ báyìí ni tó ọba nírònú ọmọ báyìí bí wọ́n bá jíyàn gbà náà pé káwọn èèyàn lọ kírun tí wọ́n ti lè pèrún báyìí wọ́n wà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé alásun bọ́rọ̀ jẹ́ dídí kírun, alásun bọ́rọ̀ jẹ́ dídí kírun. Nínú olówó ayé o, ọ̀kan ní Kárúnà, Kárúnà ń dàṣẹ́ o dá láìra, ẹni tí ó ṣẹ̀sìn yọ ṣẹ̀sìn tá a bá kú tán. Alásun Bọ́rọ̀ jẹ́ òdìdí ó kírun. Mọ́mọ́ Ìbàdàn, mọ́mọ́ Èkó, ojú mi là. Yusufu lọ́rẹ̀ wájú nínú ànábì, ìjọ kan náà la ò ṣe wẹ́ẹ́kẹ́. Ńgbọ̀ bá gbọ́ péjọ kan náà ló ṣe wẹ́ẹ́kẹ́, lómi ó dìde pé ẹ wo ìjà ṣe wẹ́ẹ́kẹ́ báyìí, sáà lọ kírun náà. Náà máa ń fi lọ pé òkè olóòdé láti Mẹ́kà, ẹ̀ ń pariwo pé ẹ fẹ́ ṣe mólúdì, ẹ ṣe mólúdì, ẹ ṣe mólúdì, ẹ ṣe mólúdì, ẹ nífẹ̀ẹ́ ànábì. Àwa wò ìyàwó séwù, wọ́n wo gbogbo ohun tó tọ́ sẹ́nu, ó tó kunlé.
Oh oh.
Ètè yìí, gèlè lọ́ta sókè yìí, ṣé amólúdì ní à ń bọ̀ báyìí tí bí Aisha ṣe rí nù. Tí wọ́n bá fẹ́ yọ lórí ẹ̀dá bá wẹ́ẹ̀ tó fi lè jọ Aisha. Ẹ̀yin atẹ́ ń gbọ́ wa náà, bẹ́ẹ̀ bá tí iléeṣẹ́ ẹ mọ́fọkàn ta kò, ṣùgbọ́n gbà pé ọ̀gá oríire ni kọ́ ha fọlọ́. Àìfẹ́ rẹ la ní tá a fi ń sòótọ́ ọ̀rọ̀ ń fọ. Ẹ̀mí wọlé fọlọ́. Wọ́n tó apẹ̀rẹ̀ láàfà, ó sì ló nífẹ̀ẹ́ ànábì. Kí wọ́n máa ń pè ìyàwó àfà síbẹ̀lẹ̀ àní. Ṣé gbogbo ẹ̀ ń tẹ̀ wọ́n bọ́ ta ní ìsìn yìí kẹ́sì súná máa ń jò ní ètè ìyàwó rẹ̀ ní tó kò tètè ó tó kó dídí yàrá kan.
Tó tó Ọlọ́run.
Ọlẹ́ ń wò bí ọba ǹjẹ̀nu báyìí, ìyàwó ń wò bí ọba ǹjẹ̀nu ní irun ojú ń wò báyìí ní wò báyìí. Ṣé irun ojú dáa kí ìyàwó àfọ ọmọ lẹ́run ojú? Mékọ̀pù nánu àbí ẹ sì nífẹ̀ẹ́ ànàbí, ṣébi mọ́lì wà lẹ́tì nífẹ̀ẹ́ ànàbí ẹ̀ tọ́ra yín. Láwùká náà bùkà sọ́ọ́dì kan làátọ̀ àtàwù.
لو كان حبك صادقا لأطعته.
Ó lè ní ẹbí mọ́lì ṣe ẹ dákun ẹ má ṣe mọ́lúdì mọ́. Ìkówójẹ lásán ni kò dáa rárá. Láwùká náà ó bùkà.
لو كان حبك صادقا لأطعته.
Torí pé ìnálímùhì balẹ̀ máa ń yọ ẹ́ bùmùtí hùn.
إن المحب لمن يحب مطيع. إن المحب لمن يحب مطيع.
Ṣéwù Karamba ní ẹ̀wà jáwọ́ ẹ jáwọ́ bí mọ́lúdì ṣíṣe ìranù ní ìnálímùhìbà.
إن المحب لمن يحب.
Àbá ṣe wù ṣó ń gbọ́. Ìjà ẹ̀sìn nìyẹn, wàhálà tiẹ̀ ló kù.
Mọ́kà ń wo gbogbo yín báyìí, ẹ kọ́ bẹ̀ bọ́ta, wọ́n sì àwọn bọ́ta. Ha, àwọn nífẹ̀ẹ́ ànàbì, àwọn nífẹ̀ẹ́ ànàbì, ìfẹ́ ànàbì wo ló ní àgbà? Wọn àyàwó, wọ́n sì dá nífẹ̀ẹ́ ànàbì. Tó sífẹ̀ẹ́ ànàbì nù, ẹ wá ń kọ́ ajíjẹ lánàbì kìíní kẹ rárá. Àfààní tó o bá nífẹ̀ẹ́, ẹni téèyàn bá nífẹ̀ẹ́ tó èèyàn máa ń tẹ̀lé ni. Ẹni tó o bá nífẹ̀ẹ́ wàá tẹ̀lé tán, wàá tẹ̀lé tán. Kódà kọ́ mọ́ sọ̀rọ̀ pé ẹlòmíín bẹ tó jẹ́ pé sáìtì ń lò sáì ọ̀gá rẹ̀ kan nínú.
Mo rí fídíò Sheikh Labibu kan, ó ti pẹ́. Sheikh Labibu tó ní pé bóyá ó dà pọ́ ní pé torí pé bàbá alágbàjì máa ń ṣe báyìí. Làwọn àpá wọn, bóyá wọ́n yẹn máa ń ṣọwọ́ mi gẹ́tì bọ́ yẹn sọ̀rọ̀ yẹn, bóyá bàbá tó wà níbàdàn yẹn.
Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ kéwú, ẹ jẹ́ kí n sọ fún wa, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ kéwú wọ́n ń sí àáfà àwọn jẹ ni. Débi gbogbo ohun kan ní, ohun kan ní àdàbí, ohun kan ní màdí, ohun kan ní màríkàsì, ohun kan ní kíní bí àbá tiwa làwọn ń sìn jẹ, tí bá nífẹ̀ẹ́ wọn la fi ń sìn jẹ. Kálukú náà sáfà rẹ̀ jẹ pẹ̀lú ọ̀nà tí kálukú ń gbà kéwú.
Ẹ̀sìn ànábì jẹ pẹ̀lú bó ṣe ṣe ẹ̀sìn jẹ ká mọ̀ pé nífẹ̀ẹ́ ànábì.
Bàbá máa dùn ọ̀pàṣẹ pé gbogbo ẹ̀yàn máa dùn ẹ̀ máa lo ohùn mi o, wọn ò sọ tí wọ́n fi jáde láyé.
Ẹ nà bọ̀ torí pé nífẹ̀ẹ́ wọn ẹ̀ ń lò.
Gbọ́dọ̀ má lo ohùn mi o, ẹ̀yin ọmọ tó bọ̀ kí ló tá a fi ń lo ohùn kálukú wọn torí pé a nífẹ̀ẹ́ àfa wa.
Allahu Akbar.
Wá ìtaàfù àṣẹ máa sọ yí pé ànàbí ọ̀pàṣẹ nǹkan ni òjé ń ṣe. Wàlẹ́ ò ní bẹ̀rẹ̀. Lọ́wọ́ kànáà.
Sallallahu alaihi wasallam. Ah ah. Tó tó Ọlọ́run. Ẹ̀rí tó jiná tán rèé.
مطيع إن المحب لمن يحب.
Ó ní ànàbí ò ṣe ẹ ànàbí ọ̀pàṣẹ rẹ̀ nínà sọ́jọ́ náà yẹn ní tọ́pọ̀ yín lẹ́tẹ̀ sí nẹ́ẹ̀sìn mustahabu ni ó nífẹ̀ẹ́ ànàbí ni ó lè
Tó bá nífẹ̀ẹ́ kò ní ìdí kó sọ fún ẹ.
Bàbá náà jẹun ẹ lọ wá sẹ́sẹ́ ẹ̀yin oníwìrìdí ẹ̀ jáwọ́. Innal muhibba liman yuhibbu muti. Ẹ tí yẹn bá nífẹ̀ẹ́ yẹn ó di pé ànábì máa ń ṣe báyìí, style tí bá ń lò lásán màá máa lò ní.
Allahu Akbar.
Wàhálà ẹ̀ nífẹ̀ẹ́ ànàbí ẹ nífẹ̀ẹ́ rẹ̀ tó ẹ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ rẹ̀, ẹ mọ̀ yìí pé wọ́n lọ gbàwẹ̀ ń jọ tànàbí Mùsá, ẹ̀yìn wá ń lọ ń ṣe oúnjẹ ṣíṣe nìkan. Wọ́n tún ní aníṣẹ́ lọ́rọ̀ ṣe ẹ ní nǹkan míì, wọ́n láwọn lẹ́rìí. Ẹ̀rí wo lẹ ní ọdẹ tó Imam Suyuti náà náà tẹ́ẹ̀bà tó gbà yàn wọlé ọ̀dà náà níjọ́ tí ẹ bá nàbí sàyé Sùwẹ́ìbà òun lọ́ lọ fún Abúlábì nírò ń bọ̀ wá fún nírò wípé ìyàwó àbúrò rẹ ti bímọ o. Abúlábì bá ní ẹ̀wá ó sì wá fún mi nírò fún ọ̀rọ̀ kó fún mi nírò pé ìyàwó àbúrò mi bímọ tó bí Muhammadu sàyé o, mọ sọ́ọ̀dẹ ọmọlúàbí lónìí. Wọ́n wá nígbà tábùlábì kú, wọ́n wá lálàrí, ẹnìkan wá lálàrí nígbà tábùlábì kú, wọ́n ní à tó tiẹ̀ ń gbádùn ládùúgbò bó ṣe gbèpè tó láyé, tó tiẹ̀ ń gbádùn nù sàárẹ̀ wọn ní àwọn ọ̀gbádùn ìyá jẹ́ ń gidi ni ó. Àfi ọjọ́ Monday nìkan òun ni wọ́n máa ń kan omi sùn lẹ́nu báyìí látòrí ìka. Kí wá ló dé? Ó nítorí pé Sùwẹ́bà wá fò nírò ipò wọn bá nàbí sàyé tóun wá bọ́kùn lọ́rùn rẹ̀ níjọ́ náà lọ́lọ́ ni wọ́n máa wá ṣe ìyàwó ní fúfúyẹ́ tóun mu omi báyìí. Àwọn Ìmáàmù Sàyútì wá ní tó bá fi lè mú kèfèrí ẹni ibi tí ó wọ̀ náà tọ́lọ́ ń bá nítorí pé ó ṣoore ń jọ wọ́n bá nàbí sàyé, tí mùsùlùmí bá wá dáná tó pa àwọn èèyàn wá jẹun tẹ́rù kókó ní ìrànú Ọlọ́run ni. Àbá tó fẹ́ gbà yàn wọlé, bá a ti fẹ́ gbà wọlé báyìí, ìmọ̀nà súnà kẹtẹ̀ sí a ni pé ẹ má wọ one chance, ẹ má wọ, ẹ má wọ, ẹ má wọ, ẹ má wọ, ẹ tètè kó padà sí Ìmáàmù Sàyútì. Làbá ní ọyẹ ẹjẹ awádìí, ẹjẹ awádìí. Làbá wo gbogbo òtàn nínú tíra tá a kà yẹ́bẹ́ yẹ́bẹ́ tẹ́ni táwa ń sọ ẹni tí ó bá rí bí ẹ̀ kọ́ bọ́ta kọ́ wá dìbọn kẹ̀ yìí pé ọ wà nínú tí àbá yìí yìí làwà láìkì kì í ṣe èbú wọ bọ́ta. Ìgbà náà lọ́mọ yìí pé kí ó tó ń gbé bọ̀ inú ìfìṣe bílálà fún ọ. Ẹnìkan ni ẹ yá àwọn fọ́ǹbù mo tó tó fọ́ǹbù bọ́ta kò ní di èkè kò ní di kékeré wọ bọ́ta kọ̀ọ̀kan sọ pé ntẹ́sà òkè sọ o níjọba yìí pé bọ́ta bọ́ta àti wọ àtàwọn tí ń ṣe mọ́dìhun bílálà kò bá tẹ́ jẹ́ gidi pẹ̀lú tíra ní ká ìgbà náà wà sẹ́kù rẹ̀ sórí pólódò ni ọ́. Kò sí ìtẹ̀kẹ́kẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ rí pé Abúlábì ọbọ̀kùn lọ́rùn Sùwẹ́ìbà nígbà tí ọlọ́pàá nàbì nírò wà láìkọ̀ fẹsẹ̀ múlẹ̀ kankan. Kódà Abúlábì fìyà jẹ Sùwẹ́ìbà débi pé nígbà tánàbí dòjì sẹ́ ànábì tó fẹ́ rà kó olóko ẹrú pé ìyà tó fò ń lọ́yàn torí Sùwẹ́ìbà tọ́jú rẹ̀, ìyà tó fò ń lọ́yàn lọ́wọ́ àlóko ẹrú. Abúlábì tó rí ọ̀tá tí ń bẹ láàrin òun àtànàbì kò jẹ́ kí ó bọ́kùn lọ́rùn rẹ̀ tánàbì fi kó Mẹ́kà.
Kò tá fún.
So ok, ìyọ̀n bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá lọ kàtàn yẹ̀bẹ́yẹ́bẹ́ tọ́lá lèmi ò ní kó dá ọ̀rọ̀ táwọn sọ inú sọ Buhari lọ́wọ́ olódo ni ọ. Wọ́n ń pe kinní kan ní ìrìsàl. Bukhari ti parí àdíìsì yẹn tán. Ìmọ̀ bí mo ṣe lè ṣàlàyé rẹ o. Ìmọ̀ Bukhari ti parí àdíìsì. Ọ̀rọ̀ àdíìsì yẹn gan ni pé Umu Salama olówó abánàbí àbí Umu Habiba ni olówó abánàbí wípé ànàbí mo tiẹ̀ fẹ́ kọ́ fẹ́ àbúrò mi. Ànàbí wa ni àbúrò rẹ bíi ibo. Ńgbà mo ti fẹ́ wọ ọkọ̀ lẹ́tọ̀ọ́ kí n fẹ́ àbúrò rẹ mọ́. Oníṣòrí tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé mo gbọ́ yí pé ó fẹ́ fẹ́ Zainabu ọmọ Umu Salama. Mo á wò pé kàkà tó bá fi fẹ́ Zainabu ọmọ Umu Salama kọ́ ọ̀fẹ́ kábúrò mi torí pé mo fẹ́ kọ́ jẹ́ wípé ẹni tí ó bàbá mi pín bí oore tí mo ń rí lọ́dọ̀ rẹ kọ́ jẹ́ fámílì mi kọ́ jẹ́jẹ́ mi. Kọ́mọ̀ jẹ́ mi nìkan ni mò ń dóore jẹ alájà sẹ́wọ̀n pé ìjọ kan yóò ṣèyàwó láti yẹjọ́ ẹ̀ ẹ̀yin sáà fẹ́ máa dóore jẹ.
Alájà ó gbà wọ́n gbà ẹlẹ́yà ó gbà.
Ẹ fààyè gbàyàwó mi
alájà ẹ fààyè gbà.
Ẹ jáde lọ́rùn lẹ̀ ìnàlẹ̀ muhi bali máa ń yóò hèèbó wá sí ya.
Ó ti gbà bò mí o.
Ìnàlẹ̀ muhi bali máa ń yóò hèèbó. Tó wá jẹ́ pé iná balẹ̀ nífẹ̀ẹ́ ànàbí tẹ́ nífẹ̀ẹ́ àwọn ìyá wa sẹ́wọ̀n pé inú ilé ànàbí kì í ṣe lé ìyàwó kan o. Ẹ̀yin náà fààyè gbà ẹ kú ẹ ẹ̀yin sáà máa sọ kókó lọ́n fọkọ yín lálùbáríkà kó sì jẹ́ jèrè àwọn ọmọ ẹ gbàgbé eléyìí ẹ fún wọn lẹ̀ ẹ dákun ẹ sáwọn ọkọ yín lẹ̀ ẹ̀yin ìyá wa ẹ má dè wọ́n mọ́lẹ̀ mọ́.
إن المحب لمن يحب.
So ń bọ̀ wá sọ fún ànábì, ànábì wa ní ẹ̀yin obìnrin kí lẹ máa ń ṣe báyìí sí i. Zainabu ọmọ Umu Salama tí ẹ gbàgbé pé ọjọ́ ọmọ ìyàwó mi tí wọ́n tọ́jú nù lé mi èèwọ̀ ni n gbọ́dọ̀ fẹ́.
Tó tó Ọlọ́run.
Tó ṣe bá n gbọ́dọ̀ fẹ́ torí pé Inú ilé mi o ni wọ́n ṣe kí ni o ni wọ́n ti tọ́jú rẹ̀ tó ti báyìí. Ẹ̀ẹ̀kejì wá ni pé torí bàbá rẹ̀ Abu Salama, èmi àti ẹ̀ òun ni Sùwáìbà jọ fún ní ọyàn. Èmi àti bàbá rẹ̀ á jẹ́ pé ó tún ti di ọmọ bọ̀dá mi báwọn. Ọ̀nà méjì ní ìfilélẹ́tọ̀ àti ọjọ́ ọmọ ìyàwó mi, ó tún wá jẹ́ ọmọ bọ̀dá mi tí a jọ fún lọ́yàn. Sùwébà lọ́jọ́ fún wa. Imam Bukhari ti wá parí àdéhìí. Ibn Hajaru wá gbé ọ̀rọ̀ wá nísàlẹ̀. Ẹ farabalẹ̀ lọ kí ó dáadáa, báyà yẹn nìyẹn ń tẹ̀lé kí ó yin òjẹ́ ẹ mọ́ kí ó. Ọwọ́ ni wà Urwa.
Ṣíwọ́ kúrò lórí yẹpẹ̀ kó kéwú ọmọ àlè.
Urwa sọ̀rọ̀, ta ni Urwa? Urwa yìí ṣe sàábé, tábì yìí ni. Ó ní Urwa sọ yìí pé ẹnìkan nínú apá kan ilé Abúlábì ó sùn ọ́ lálàrá Abúlábì lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ tó o bá ti dáko ẹni tó gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ àní gbọ̀rọ̀ nǹkan ní ẹnìkan sọ pé àìgbẹ́ nìkan sọ pé ta ló sọ? Urwa ọ̀dà akọ ẹni tó lálà, ó ní ẹnìkan sọ pé òun lálà. Àjòkọ́ nìyẹn. Torí ẹ̀ ló fi jẹ́ wípé kì í sàdíìsì nínú Bukhari o, Buhari ti parí àdíìsì tiẹ̀. Àwa padà rí wípé káti ẹ̀ wá sọ bẹ́ẹ̀ náà wípé wọ́n sùn wọ́n lálà. Nínú ṣẹ̀ríà Islam, àyè fi àlà gbé ẹ̀sìn wọlé tó bá ti yàtọ̀ sánà bí Ọlọ́run. Sọ pé tẹ́ fi gbé sọ̀làtìlì fàtì wọlé nù. Ẹ má tún fi gbé náà wọlé, aláṣẹ á jẹ́ onílàlà kó rí wèrè. Ṣe bá kò sí tó lè la tó laba tó ní tẹ́ ẹ tó lẹ́rìí mi, wọ́n ní o gbogbo ẹ̀rí wa náà lẹ̀ ń kó dànù yìí, a ní ẹlẹ́rìí náà ní ìrújú lẹ́ ní ẹ jẹ́ n fún yín nǹkan sí i. Ibn Hajar Suyuti wa ni mo tún ti nìkan, mo ti nìkan. Wọ́n bá nàbí léèrè wípé kí ló tó fi máa ń gbàwẹ̀ ní Monday, ó ní ìjọ tó yá bínú. Àní ẹ̀ka ìlẹ̀ ṣùgbọ́n bá kàdísì ń délẹ̀. Àdísì tó sá máa ń kọ́. Wọ́n bí ànábì léèrè pé kí ló dé tẹ́ fi máa ń gbàwẹ̀ Monday. Ànábì ní òun máa ń gbàwẹ̀ Monday nítorí pé jọ́ náà ni wọ́n máa ń kó sí olóore lókè. Òun sì máa ń gbàwẹ̀ Thursday torí pé jọ́ náà ni wọ́n máa ń kó sí olóore lókè. Òun wá fẹ́ kó jẹ́ pé nínú sí olóore òun tí wọ́n kó lọ́njọ́ náà kí wọ́n sí àwẹ̀ mọ́. Ló fi dá akọ rẹ̀ ọ̀dà káwá gbàyè pé òtí ẹ̀rántí pé ìjọ Monday ni wọ́n máa ń kó sí olóore lọ, ìjọ Thursday náà wọ́n máa ń kó sí olóore lọ. Ọwọ́ alánà bí ń gbàwẹ̀ táwẹ̀ lẹ́yìn gbà lọ́ndì 12. Ó yẹ sáwẹ̀ lẹ́gbà.
Kí lẹ́yìn ṣe?
Ó ní nǹkan sọjọ́ bíi ànábì ń sọjọ́ bíi rẹ̀ every week àbí ń gbàwẹ̀. Ṣé tí wọ́n bá fẹ́ ṣènáwó nu fámìlì tiyín, àwẹ̀ lẹ́ máa fi ń ṣènáwó? Nígbà tó ń ṣe súná ọmọ, àwẹ̀ lẹ́ fi ṣe súná ọmọ rẹ̀. Nígbà tó ń ṣe ìyàwó oníkàwọn èèyàn gbàwẹ̀ ni àbí àwọn èèyàn wà. Ẹ wá fẹ́ ṣe mọ́lì ẹ̀ ń dáná ẹ ló ní nǹkan gbàwẹ̀ sọ́bàrà wọn mú bá wọn.
Kò lọ́pọ̀.
Ẹ tó wá wò pé ń gbò lẹ́ẹ̀fì sí ẹ wá fi sóòrù. Ṣéjọ́ tí wọ́n ń sílé òru ló fi sí? Níjọ́ tó ń ṣe súná ọmọ òru ló fi sí torí pé ẹ ti mọ̀ pé tí ẹbí lẹ fẹ́ ṣe ẹ wá fi mọ́lì sóòrù. Wọ́n máa ń fi ìnáwó sóòrù. Ẹ́ òṣè fídọ́ọ̀mù ọmọ rẹ òṣèṣe fídọ́ọ̀mù lórúkọ ọmọ lọ lé ọ̀gá láago kan òru. Ẹ́ ọwọ́ adi pé mo dí ànábì lọ́wọ́ fẹ́ ṣe ọwọ́ adi sóòrù. Èèyàn ń gbáwẹ̀ ìwọ̀ ń jọ̀sán sọ́jọ́ra wọn. Èèyàn ń ṣe nǹkan lọ́sọ̀ọ̀sẹ̀ ìwọ ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún.
O dẹ̀ ló nífẹ̀ẹ́ ànábì.
O sì ló nífẹ̀ẹ́ ànábì.
O lè ní ẹ, o fẹ́ pa owó ni.
Ànábì gan ọ̀gáwẹ̀. Ẹ dákun olè nìyí. Ẹ wá Kẹ́mi sọ kí lẹ̀ ń ṣe báyìí sí? So ẹ wá dáná oúnjẹ wá pẹ gbogbo eléyàn ìrújú lásán ni o. Kò sí nǹkan kan mímọ́ dínà débi pé níparí ìmọ̀ kí n sọ̀rọ̀ tó báyìí kwẹ́sàn mo fẹ́ gbà lálẹ́ yìí wálẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ lọ, àyè gbádùn yín lọ́wọ́.
Friday tó bá ti parí oṣù báyìí ìbéèrè àti dáa ni o. Tó wá rí tó lọ gbà míì kò sí déètì tó fẹsẹ̀ múlẹ̀ pọ́ńdì 12 wọn bá nàbí kọ̀bá tán.
Tó tó Ọlọ́run iṣẹ́ já.
Lọ́dọ̀ àwọn àfọ onítàn tí kọ̀ǹfà pé ìjọ tí wọ́n bá nàbí ni ẹnu òkò lé lórí ẹnu àfa onítàn kò lè wí pé on the 12 lànàbí jáde láyé tí sosu rọ̀bí lawal. A jẹ́ pé kí nìdí tó fi rí bẹ́ẹ̀, kò sí onítàn kan tó lè gbà yí pé déètì tí mo sọ ẹ̀ lọ́kọ̀ rẹ̀. Àwọn àfa gan lọ síbi pé on the 9 ní abá nàbí, ọ̀gọ̀rọ̀ àfa on the 9 wọn lọ. Kódà rí náà àfa pé kì í ṣe rọ̀bí lawal wọn bíi pé nínú Ramadan wọn bá nàbí. Nínú àwọn àfa àpilẹ̀ mọ́ Ok, tó bá jẹ́ pẹ́nu òkò lórí déètì tẹ́ bí àṣẹ nítorí ẹ̀yin onímọ̀lúdì náà ni. Kẹ́ ẹ má bàa mọ déètì ọjọ́ bí rẹ̀ débi pé ẹ máa ṣe. Nígbà tẹ́ ẹ wàá mọ̀, ẹ wá dà wá lásàyé. Àwọn àfa wa ní ẹnu wa lọ kò lórí jọ́tà nàbí kú pé gbogbo àfa sọ yìí pé jọ Monday ní on the 12 ní oṣù Rabiul Awwal ni. Àṣetọ́ ọba ilé celebrate on the 12, òun sòkú ànàbì ni o.
Ó o.
Òkú ànàbì lòun ṣe torí jọ́ náà gan ló dájú jù pé ànàbì kú o. Tọ́bọ̀ wa lọ fẹ́ máa dunnú nítorí pé wọ́n bá nàbí sàyé lọ́ndì 12, káti ẹ̀wà gbẹ̀kọ́ on the 12 ni. Ó yẹ kọ́ mọ ọ̀bọ̀ ọ̀nù jẹ́ pé jọ́nà náà ló kù. Tó yẹ kó wọ́n bọ̀ níjọ́ tànàbí rẹ̀ oore ayé tọ́lọ́ rán wa ó jáde láyé sójọ́ náà ló yẹ kó wọ́n máa bọ̀ fún òun dunnú.
Kó wá kaṣọ wọn kó máa jó pé ó pẹ́ o, ó ti lọ.
Tí wọ́n bá tó bá ní ẹ ọ̀dà náà ẹjẹ́ máa banújẹ́ ńjọ́ náà á wà ní ó sì àtún á máa banújẹ́. Sọ yẹ kó tó bọ̀ pé ńjọ́ tí wọ́n bá nàbí sàyé ó tún banújẹ́. A jẹ́ pé Islam fẹ́ kọ́ wà ní mídù. Wọ́n wulẹ̀ sí celebration kẹ́kẹ́. Ah, kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àbáṣáìdì ìmọ̀ pé ní inspiration láti lè sọ̀rọ̀ tó bá.
Yìí dẹ̀ sọ àní ẹ máa sọ̀rọ̀ lọ, ayé ń gbádùn yín.
Ẹjẹ́ àgbà béèrè, ẹjẹ́ àgbà béèrè.
Wà á àti ìgbà béèrè.
Ẹjẹ́ àgbà béèrè, Ọlọ́run ṣàánú wa.
Àmín. Tó ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa.
Torí ẹ wo ìrìn àjò ní ó lágbára díẹ̀ gan ni.
Sẹ́yìn náà gbọ́, ẹ̀yin onímọ̀lúdì, ìwọ náà lè pè wọlé wa fámọ̀lúdì tó mọ owó kójọ, ẹ owó mọ̀lúdì ló mọ̀ ọ́ gbà, ẹ owó mọ̀lúdì òun ló mọ̀ ọ́ gbà ń tiẹ̀.
Ẹjọ́ ayé kọ́ o.
Sọ̀rọ̀ tẹ ò gbà tẹ bá tẹ̀lé
tó lè ayé tó
dojúrú ẹjọ́ ayé kọ́.
Tọ̀ríkà Tìjàní ta ló mú yẹn wá? Sọ̀látùlì Fátì ta ló mú yẹn wá? Káólà lílọ ta ló mú yẹn wá? Gbogbo ní fìdí ẹwà fèsì sẹ́ni tó mú yẹn wá ṣànábì wá
Ayé tó dojú
ẹ̀jẹ̀ ayé kọ́ ànábì ló
sọ̀rọ̀ tẹ́lẹ̀ ò gbà àfi tẹ́ bá tẹ̀lé kẹ́tò lè.
Ẹni bá sọ wípé tí sùnà ti jẹ́ ó ṣògùn àìmọ̀kan lára òbí àbí lára ọmọ kéwù
Wa alaikum salam.
Ayé tó
dojúrú ajá ayé kọ́
ànábì ló sọ̀rọ̀ tẹ́lẹ̀ ò gbà àfi tẹ́ bá tẹ̀lé
Ah, ẹ hold on, ẹ hold on, ẹ hold on ma, ẹ hold on ma.
Kẹ́tò lè sí àbí tẹ́ bá tẹ̀lé.
Oníbèrè bóyá ní àwọn èèyàn kan ti pè wọlé o. Tó sàlámù àlékún mà, ẹ bá wa lóun tẹ fi ń gbọ́ wa mà. Hello.
Hello sir, ṣé lè gbọ́ mi?
Gbogbo ayé ń gbọ́ yín báyìí mà.
So inú mi dùn gan fún nǹkan tí mo gbọ́ ní àtọ̀dọ̀ yìí. Mo ti mọ̀ pé kò dáa kéèyàn máa ṣe màlúdì àbí kí náà ń pè, because ọmọ Ìlọrin ni mí. Tábà lọ lè ké ń gbà yẹn, wọ́n tún fún wa ní envelope kan pé ká fáwọn ìyá wa kó fowó sínú ẹ̀. Wọ́n tún máa ṣọ lè kéwú kan fún wa pé ká máa jó, a máa pẹran, a máa ṣe gbogbo ẹ̀. In fact, inú mi dùn gan. Ọlọ́run á san yín lẹ́san olóore lágbára Ọlọ́run o.
Àmín.
Ẹ ṣé gan o, ẹ ṣé gan sà, ó dàárọ̀ sà o.
Ìyá wa, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má ti sá lọ.
Àwọn dà, mò ń gbọ́ yín sà, mò ń gbọ́ yín.
Ẹni pọ́mọ Ìlọrin ni yín, pẹ́yìn náà máa ń ṣe mọ̀lúdì tẹ́tẹ̀lẹ̀.
Ìyẹn máa ń ṣe tẹ́lẹ̀ kí n tó wá sí abroad. Ìgbà tí mo ti kúrò bẹ́ẹ̀ yẹn, ojú mi ti là, so mo ò sínú gbogbo àwọn rubbish tó ń ṣe yẹn mọ́.
Bọ̀ ṣẹ́ṣà ń kírun?
Àmọ́ mo máa ń kírun lágbára Ọlọ́run, máa ń kírun.
Ẹ máa ṣe, ẹ máa tẹ̀lé súnú ànábì o, súnú ànábì lọ́nà o.
Ah, ah, ẹ wò, ṣé up save your soul máa 24/7. Mi ò fẹ́ dárúkọ mi bẹ́ẹ̀ yẹn torí àwọn àfẹ́ ẹlẹ́bọ̀ yẹn máa ń ṣépè fún mi lójoojúmọ́.
Ah, olóṣì ni wọ́n fi wọ́n lẹ̀. Ẹ bá fẹ́ lọ.
Mi ì fẹ́ dárúkọ mi, ẹ máa orúkọ mi wà bẹ́ẹ̀ yẹn bọ̀ mi ì fẹ́.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ, tó ẹ bá ti dárúkọ máa ní ẹ̀ rùkí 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 àdìgbà tó dé súnà.
Àní Alọ́kọ.
Mi máa ń sọ fún mi pé ṣé kò ṣe pé ó máa kúrò, torí ojoojúmọ́ báyìí pé làwọn àfáà yẹn máa ń jù sí mi.
Èpè kankan ò lè kò sí pé èpè tọ́ba náà ṣépè fún yàn ní orílẹ̀ ayé.
Èmi ò rán wọn o, ẹ wò.
Tọ́ba náà ṣépè fún yàn jù, èpè tó ń táwọn àfẹ́ ẹlẹ́bọ ti ṣẹ́ lé mi lórí á, tó bá yẹ pé pè máa ń pààyàn ní wàhálà, wọ́n ti ṣépè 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 ṣépè, wọ́n tún ṣoògùn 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 ṣoògùn.
Wàhálà, ẹ̀ parọ́, ẹ̀ parọ́ o. Mo tún rí kankan lénìí, mo tún rí kankan lénìí yìí. In fact, program yìí gan, Christian lọkọ mi, ó dẹ̀ ti ń kírun sí.
Allahu Akbar, Allahu Akbar.
Ọkọ mi ti ń kírun. In fact, lágbára Ọlọ́run, àjọ lọ sí àjì next year ní inshallah.
Àmín, àmín, Ọlọ́run àṣẹ rọrùn máa o.
Àmín sà, ẹ ṣé gan, Muhammadu Ìjayà.
Ẹ ǹlẹ́ máa o.
Ìjayà fáwọn akẹ́lẹ́ bọ̀. Ẹ bá mi kí ọkọ ìyá Mauritania náà o.
Wọ́n ń kí yín, ọkọ̀ ya Mauritania. Àfẹ́sọ̀ ọkọ̀ ya Mauritania, wọ́n ń kí yín. Àfẹ́sọ̀ òkè, wọ́n ń kí yín, ẹ dáhùn, ẹ dáhùn. Ọkọ̀ ya Mauritania, wọ́n ń kí yín.
Náà mọ̀ dá inú wa alaikum salaam wa rahmatulah.
Ó dàrọ̀ bàbá mi, ó dàrọ̀ sà.
Ọ̀rọ̀ àìmọ̀ o, sàlámù alaykum ma. Tó sàlámù alaykum láti United States of Nigeria.
Assalamu alaikum warahmatullah.
Wa aleykum salam wa rahmatulah wa barakatuh.
Àfáàsà òkè, in fact, mo ní láti change schedule mi ìgbà tí mo rí pé ẹ̀yin lè máa ṣe wáàsí lálẹ́, torí question mi pọ̀ pọ̀ tó pọ̀ náà.
Ẹ má jò pọ̀ o.
Now, ṣe èmo ìmọ̀ òjò ń pọ̀ mo ní ọjọ́. Àfáàsà òkè, mẹ́bìrì nǹkan lọ́wọ́ yín firstly lórí ipa tí èèyàn máa ń kírun. Mo ṣáà lè béèrè lọ síbẹ̀.
Ṣé wọ́n ń béèrè lọ́wọ́ yín, àfẹ́sọ̀kè o?
Pé
Wọ́n tí èèyàn bá kírun ẹ̀hẹ́.
Yes. Now, okay, mo bèèrè pé ká tí mo máa ń jẹun, ká ń pè sí mo ti kí ṣubú ní jọ̀mọ́. Now, mo ti kí zuri ní jọ̀mọ́. Mo wá ń jẹ asiri. Ó ti yé yín. Now, mo wá dé mọ́ṣáláṣí lásìkò tó ń kí mọ́gìrìb. Mọ́gìrìb tó wá kí yẹn, torí mo mọ̀ pé òkè ọ́ ní tó bá ti pè ká mọ̀, kò sí nǹkan kan tó wọlé mọ́ àfihàn tó ń kí lọ́wọ́. So mo bá wọn bẹ̀rẹ̀ láti first raka. Ẹnìkan wá jẹ́ kó yé mi pé tí bí ṣe ń kí mọ́gìrìbù yẹn, tó máa ti sálámọ̀ ní third raka yẹn, tó máa sálámọ̀ ní mọ́gìrìbù sí ìjọba pé mi jẹ́ àṣírí, èmi ò ní sálámọ̀, èmi lè di, mo tún lè dìde kí n yọ̀nà fìlà kan sí kó jẹ́ mẹ́rin, kí n lè sálámọ̀ kó jẹ́ àṣírí
tẹ́ ń sọ nìyẹn, kó wá jẹ́ mẹ́rin.
Àbá òkè ṣó wọlé ṣó bẹ́ẹ̀ ni àfáàjà kò ṣó wọlé.
Náà mọ́ wọlé ọlọ bẹ́ẹ̀ tó tẹ́ bá ẹni ìmáàmù tó ń kírun fún wa, òun kí máa ń gbíbì, àwa jẹ ìrun kódà kéèyàn máa jẹun o, tí ìbá kọ́ bá ní tangible reason, ẹ má jà máa jẹun pọ̀ o, káwọ́ kọ́ sọ̀yún náà o. But for cogent reason kan, èèyàn sá jẹun, ẹ wá wọ mosque, wọ́n dẹ̀ ń kí máa ń gbíbì lọ́wọ́. Ntí Islam sọ wá ni pé idha uqimati ssalah fala salata illa al-maktuba. Tí wọ́n bá ti lé ń kírun, ẹ gbọ́dọ̀ gbẹ̀rùn míì dúró mọ́ ju irun tí wọ́n ń kí lọ́wọ́ yẹn lọ.
Àbáwá ẹsẹ̀, ẹ bá wa tẹ kámẹ́rà yẹn díẹ̀, ó ti gbé yín short, ẹ bá bẹ́ẹ̀ nítorí pé ẹ̀yin nìkan ni mo gbé jáde sùn.
Ok, ẹ̀yin wá jẹ Mọ́ngìrì, ẹ wá jẹ mọ́ngìrì, ẹ jẹ asiri, irun mọ́mú ó sì tán ṣáájú irun yín, tàbí kó jẹ́ pé irun yín jọ rí bákan náà, ilẹ̀ ti lè kí lẹ́yìn rẹ o.
À ń gbọ́ yín báyìí.
Irun rákà mẹ́ta lòun ó kì, mẹ́rin lẹ́yìn sì jẹ, ẹ wà wọlé síbẹ̀, ẹ kírun yẹn, tẹ́ bá ti tó bá ti sálámà, ẹ̀yin ọmọ ẹ̀yọ̀ kan ti yín wá, àníyàn tá a sùn lẹ́yìn ó ní lẹ́yìn rẹ̀. So bẹ́ẹ̀ ti kí náà nù.
Ṣe ti gbọ́?
Ok, now ẹlẹ́kejì ni pé àwọn mo lọ mọ́ṣáláṣí kan, àwọn ẹnìkan wá sálámọ̀, wọ́n fẹ́ sálámọ̀ ní last raka, àwọn ẹnìkan wá sálámọ̀ sí right, wọn sálámọ̀ sí left. Wọ́n ní kó wọlé bákan, wọlé bákan.
Asalaamualeykum. Mo ti ẹ àfẹ́sọ̀kẹ́ ẹ̀gbọ́n tó sọ yé.
Àwọn tẹ́ sálámà kan, a ní sálámà kan náà ọ wà nínú ẹ̀sìn ọ lọ, ṣùgbọ́n tánàbí máa ń sá lọ́pọ̀lọpọ̀ gbà ní asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah. So but ẹlẹ́yọ̀kan náà àdìsí ẹ̀ wà.
Ẹ wà dírínkì mi dà.
Ok, ó fẹsẹ̀ rinlẹ̀.
Àdìsí wà fún o, ẹ̀rí wà fún.
Ok, now àfáà ẹ pè now, ok, ẹ má bínú pé kọjọ mi pọ̀, ẹ má bínú. Now lórí mọ̀lúdì tẹ wá sọ, àwọn tó ń ṣe mọ̀lúdì
Ẹ ṣàfẹ́ ṣe mọ̀lúdì yẹn náà ṣáá ni ṣé ti raṣọ.
Onímọ̀lúdì mo èmi Ọlọ́run ti jẹ́ àti kékeré là ti mọ̀ pé mọ̀lúdì ò lọ.
Ó yẹ ní
Àtìgbà tí mo ti wà ní 7 years old mo ti láti mọ̀.
Láti mọ̀ pé ó sì náà ṣe.
Mo ti mọ̀ pé ó sì lọ ń ṣe ọ̀fọ̀ ọ̀pọ̀ ládùúgbò wa gan.
Tó.
Àwọn èbúté mẹ́ta ọ̀pọ̀ tó máa ń ṣe. Àfáà ọ̀gbọ́n wọn bíbè ní pé ẹ tó ń ṣe mọ́lúdì Torí mo ti bèrè question yìí gbà kan rí ẹni ní, but ẹni tó ń ṣe mọ́lúdì, tó ń pètè mọ́lúdì, tó ń ṣe àsàlátù lọ́jọ́ Sunday Sunday, àbáyé ìsàkó, ṣéyàn lè kírun lẹ́yìn ẹ̀?
Èyí.
Mo fẹ́ gbọ́wọ́ ẹ̀ yé dáadáa pé téèyàn lè kírun lẹ́yìn ẹ̀ tó ń ṣe bí tó ń ṣe mọ́lúdì, tó ń ṣe gbogbo ẹ̀.
Abẹ́sọ̀kè.
Ń gbọ́ question yẹn o.
Ah, ẹ bá ti sọ, wọ́n ní pé ṣé wọ́n lè kírun lẹ́yìn ẹni tó ń ṣe mọ́lúdì, tó ń ṣe àsàlátù Sunday Sunday, àbá?
Èèyàn lè kírun lẹ́yìn rẹ̀ tó bá ti jẹ́ wípé kò bá mú ẹbọ mọ́, tọkàn jẹ́ pọ̀wọ́ bídé ìléyìn nìkan ní í ṣe, èèyàn lè kírun lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bí ṣe ń ṣe mọ́lídì ń tí tó bá jẹ́ pé mọ́lídì ti ń ṣe ọkàrà ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ìwà nǹkan jẹ lásán ni. Ṣùgbọ́n tó bá ti ní sàárè tí ń lọ ń bọ lọ́dọ̀ rẹ̀, tí ń lọ ń bẹ̀rẹ̀ nǹkan, ẹ̀ lè kírun lẹ́yìn rẹ̀ mọ́ o.
Ìyẹn kọ́ ni mo sọ bí nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé.
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, à ń gbọ́ yín, àfẹ́sọ̀kè.
Ọkọ̀ wò bẹ́ẹ̀, ẹ ṣáàjà kó àwọn ìyá tí ọgbọ́n ìjẹ kọ́ ọmọ wájọ Sunday Sunday jẹ kẹyà sáà máa dáwó ẹ ìwà ànálà kíní kẹ̀kẹ́ kan hàn so. Ṣùgbọ́n kò ní ọpọ́n yẹn rìn lé, tọ́ba ilé lọ́pọ́n yẹn rìn lé tí ń tẹ yẹn rìn kọ́ wọ́n sọ̀sọ̀lá tù àlékún lẹ́yìn rẹ̀. Àwọn bá jẹ́ àfa babaláwo tí ń wọṣẹ́, tí ń sàṣọrọ̀, ń tóògùn tajà ògùn kíní kan tó lọ tẹ̀sùbá ní
tó lásòrọ̀. ìlú ń tẹ yẹ̀pẹ̀ bíi múrí bàbá ń bàrígà.
Ó yá, àfa ọ̀sà òkè, tó bá jẹ́ pé yẹn ni òkè àti gbà, tó bá jẹ́ pọ́jọ́ mọ́lúdì, wọ́n ṣe mọ́lúdì wọn, àbá wọn dá sí i, wọ́n wá so oúnjẹ wọn bọ́ sásìkò táwọn fẹ́ lọ kírun, wọ́n wá pe oúnjẹ yẹn, ṣàlè jẹ́?
Kílẹ̀ wí?
Wọ́n á ní sọ àlejò oúnjẹ mọ́lúdì, bóyá wọ́n pọ̀ oúnjẹ wá, oúnjẹ tí òun tó wọn jẹ, tí òun tó wọn jẹ.
Kò sínú oúnjẹ tí Islam ní ká jẹ, ṣùgbọ́n kọ́ndíṣẹ̀ kan tó lè mú ajẹran ẹlẹ́dẹ̀ òun náà ni téèyàn bá ní tí ó jẹ mọ́, tébi ti fẹ́ pákú, olùsí wọn ní ọjẹ́.
Ok, àmẹ́ta, ok, last question mi ni pé now, ká wá sọ pé òbí tó bíyàn ó ṣe àwọn business, ó ṣe àwọn business tó lọ ń pè lára.
Mọ̀lúdíyà ni.
Example ni pé kágbó òbí tó bíyàn Jẹ
ọ̀ǹtọ̀tí.